Rasulillah nabiyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ramyul jamarat fi ayyami tashrik. Àwọn ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún náà ni à ń pè ní ayyamu tashrik. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé a sọ òkò ní ọjọ́ ọdún, òkò yìí tá a sọ ní ọjọ́ ọdún náà ń pè ní Jamratul Aqaba. Àwọn òkò tí ó tún ṣẹ́kù òun náà ni àwọn ọjọ́ mẹ́ta ní ọjọ́ ọdún tí a mọ̀ sí ayyamu tashrik, ọjọ́ ìsọ̀kò níjọ́ mẹ́tẹ̀ẹ̀ta jẹ́. Fún ẹni tó bá ń kánjú yóò sọ ọlọ́jọ́ méjì yóò kúrò ń bẹ̀. Fún ẹni tí ó bá fẹ́ farabalẹ̀ ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ni ó fi sọ̀kò. Ramyu Jamratul Aqaba yawma nahar, wọ́n ní òkò sísọ̀kò tíjọ́ ọdún gangan náà ń pè ní Jamratul Aqaba. Àwọn nǹkan tá a máa ń lẹ́kọ̀ọ́ mọ́ yẹn mẹ́ta ni, Ọyọ́ kan yẹn ìtìjọ́ ọdún, èyí tó kángun sí òpin pátápátá tẹ́ bá kọ́ wọlé, èyí tẹ́ kọ́kọ́ kọ̀kọ́ tààrin kọ́ ti kángun pátápátá, mo lè yàn ọ́ sọ ní ọjọ́ àkọ́kọ́ níjọ́ ọdún, èyí ó sì kúrò mbẹ̀. Ṣùgbọ́n tó bá ti di ọjọ́ keje ọdún, ọjọ́ kẹta ọdún, ọjọ́ kẹrin ọdún, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni èyí ó máa sọ. Èyí ó bẹ̀rẹ̀ láti ìtọ́ba kéèyàn bá kọ́kàn kejì, èyí ó fi Jamratul Aqaba, èyí ó fi ṣe the last one. Wọ́n ní wa ramyul jamarat ath-thalath fi ayam at-tashrik. Wọ́n ní kẹrí sísọ̀kò tíjọ ọdún àti sísọ̀kò ti ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún ba'da zawal, tí a mọ̀ sí ayam at-tashrik ba'da zawal, lẹ́yìn ìgbà tí òòrùn bá ti yẹ àtàrí la máa ń lọ sọ. Min wajibatil Hajj, nínú àwọn kan tó jẹ́ ọ̀ranyàn yẹn nínú ṣe Hajj ni. Waqad taqaddama al-istidlal lidhalika fi wajibatil Hajj. Wọ́n ní àlàyé ti ṣáájú lórí eléyìí nígbà tá à ń sọ̀rọ̀ nípa wajibatil Hajj. Laysa li laqati hasal jamarat makan yata'ayyanu laqtuha minhu. Wọ́n ní kò sí fún sísá òkò tá a fẹ́ sọ yìí, kò sí ààyè kan pàtó tí wọ́n yata'ayyanu laqtuha minhu tí wọ́n ṣàdáyẹn rí wípé bàbá ti sà níbí àròkó sà, kò sí anywhere lèèyàn ti sà, kó sá má dé Muzdalifa tó ti yé, anywhere lèèyàn ti lè jẹ́ kí ni o, lèèyàn ti lè sa òkò yẹn. Fayajuzu laqtuha min Muzdalifa aw Mina aw Makkah. Wọ́n lé àlè sá ní Muzdalifa. Muzdalifa tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn ni wípé tá a bá wà lọ́nà Muzdalifa, tá a kó Muzdalifa lọ sí Muna, òní kì í ṣe pé ibi tó ti sùn yẹn gángan lẹ́ẹ̀tì máa sa òkúta. Wa miqdaru hasa alladhi yurma bí, òǹkà òkúta téèyàn ó sọ yìí yóò máa jẹ́ tis'a wa arba'un hasat lil muta'ajjilin, yóò jẹ́ 49, 49 lil muta'ajjilin, fún ẹni tó bá yẹ pé òun fẹ́ tètè kúrò ń bẹ̀, gbogbo òkúta tí ó sọ iye tí ó jẹ́ nìyẹn. Wa sab'una hasat lil mutaakhirin, ẹni tó bá fẹ́ lọ́ra tó wọn ó dùn tiẹ̀ ó jẹ́ kí ni o, yóò jẹ́ 70, 70. Wa yajuzu an yaltaqita al-hasa al-hajj, ó lẹ́tọ̀ọ́ kí alálàájì kó sa òkúta. Wa an yaltaqitahu wa an yultaqatahu lahu ghayruhu, wa an yaltaqitahu lahu ghayruhu, ẹlòmíín sì lè báyàn sá gẹ́gẹ́ bí talọ́bà nàbí sàtẹ̀njọ́ ni ẹ́ Fadl ibn Abbas. Wa yajuzu sharabuhu mimma yabi'uhu, àwọn míín sì lè bá bísínẹ́sì débẹ̀ kó wọn ti sa òkúta dànù báfò, èyí tó sẹ̀ máa fi ṣe dààmú pé 7 ríálì 3 ni ẹ̀mú wa òun tà ń tó ní kò sí láì fi bẹ́ẹ̀ tẹ́ pé rírà náà ni ó já sí ọ̀run, èèyàn lè rà, kò sí táwọn èèyàn sọ di bísínẹ́sì, torí pé yóò ti rò pé ẹlòmíì àti ìṣẹ̀ máa ṣàkúta yẹn ó lè ró lójú, òun ó sì lọ sá, ó lè san bí àpò dọ̀ọ́ kan tẹ́ bá ti ń kọjá pẹ̀tọ̀ mélòó ọ̀yà owó dà, tó bá wáyé bẹ́ẹ̀, bó jẹ́ pé kò sí nínú súnà bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá wáyé bẹ́ẹ̀ kò sí láì fi bẹ́ẹ̀. Wa yajuzu sharahu mimman yabi'uhu wa lahu an yaltaqita al-hasa kullahu fi waqtin wahid. Èèyàn lè sa gbogbo òkúta téèyàn fẹ́ sọ pátá kéèyàn sa níbi kan ṣoṣo.
Walahu an yaltaqita fi kulli yawm al-hasa alladhi yarmi bihi fi dhaka al-yawm. Èèyàn sì lè máa sá èyí tí mo fẹ́ sọ lẹ́nu kí n sá lẹ́nu, èyí tí màá sọ lọ́la ọ̀la ni màá tó sá. Èèyàn sì lè sa gbogbo èyí téèyàn sá kó o ti kó nú àpò, kó o ti kó nǹkan rẹ̀ sọ́dọ̀, kò sí láì fi bẹ́ẹ̀. Wa nabi sallallahu alaihi wasallam ultuqita lahu sab'u hasayat min Muna. Wọ́n sa òkúta méje fanabi ní Muna. Wa huwa fi tariqihi min Muzdalifa ila jamratil Aqaba. Hada wa sunna. Laysa min Muzdalifa, min tariqihi min Muzdalifa ila jamratil Aqaba. Wọ́n sa fanabi méje níjọ́ náà. وجاء في صحيح مسلم عن فضل بن عباس وفي حتى دخل محسرا وهو مؤمنا قال عليكم بحصى الخذف الذي ترمى به الجمرة. Wọ́n lé anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi wọlé muhassiran lẹ́ni tí ó fi nǹkan kan sí orí, muhassiran lẹ́ni tí ó fi nǹkan kan sí sórí. Wa huwa min Muna, anabi sallallahu alayhi wa sallam láti Muna. Qala huna alaykum bihasal khadfi kama darasna bil ams. Al-khadfu òkúta téèyàn máa ń sọ nìyẹn tó ti yé. Ẹ rí wípé ẹ wo hadith anabi sallallahu alayhi wa sallam, anabi kọ̀ fún wa ní al-khadfi níbi alaykum bihasal khadfi. Ẹ má jẹ́ àṣẹ khadfu, anabi ti kọ̀ fún wa la istisna wà tó bá jẹ́ ti rọ́mù yìí àlèsà kásì sọ. Alaykum bihasal khadfi alladhi turma bihi al-jam, anabi ní ó dọ́wọ́ yìí o, èyí tẹ́ fi máa òkúta wẹ́wẹ́wẹ́ tẹ́ fi sọ̀kù ẹ lọ sá. وفي سنن البيهقي بإسناد حسن عن ابن عباس قال حدثني الفضل بن عباس رضي الله عنهما قال قال لرسول الله صلى الله عليه وسلم غداة يوم نحر، النبي صفمي ní ọ̀sán ọjọ́ ọdún, hàtì falqit li hasa, ànábì ní wá bá mú bá ń sa òkúta. Falaqattu lahu hasayat mislu hasal khadfi, mo sì bá sọ àwọn òkúta kéékèèké bí òkúta téèyàn máa ń sọ. Fawada'tuhunna fi yadi, mo sì kò lé ànábì lọ́wọ́. Faqala bí ànábì ní bí amthali ahulai bí amthali ahulai, ànábì bí nǹkan bá mi sàyí báyìí ní òru ilé náà ni ẹ máa sá o, bí amthali ahulai bí amthali ahulai. So ìdí nìyẹn tó fi jẹ́ pé kọ́ìdà kan bẹ nínú náhù tí wọ́n ní àìlò ahulai fún nǹkan tí ò lẹ́nu abẹ́kọ̀ nínú lọ́wọ́ kéèyàn sọ pé ahulai tulab hadhihi al-aqlam wala taqulu ahulai aqlam, sọ nínú durusu lugha arabiyya, kọ́ìdà yẹn lọ́dọ̀ wọn nìyẹn. Tó ti nínú lárúbá tá nàbí sọ sallallahu alayhi wa sallam, ànábì àmà lọ ahulai fún nǹkan tí ò lẹ́nu. So nínú ẹ̀ nílé anabi bi amthali haulai bi amthali haulai, hasọ̀ọ̀sì la anabi ń tọ́ka sí. Wa iyyakum wal ghuluw, anabi ẹ ṣọ́ra fàṣejù, òkúta wẹ́wẹ́wẹ́ wọn ni ẹ sà má lọ sọ ògbólùtù. Wa iyyakum wal ghuluw, anabi ẹ ṣọ́ra fún àṣejù. Ẹni tó jẹ́ kí tó bá ń ka hadith ńgbà mí, ìgbà mí wọ́n kàn mú wá láàárín ò ní máa tó bí hadith àwọn bó ti ń ka hadith yìí, iyyakum wal ghuluw fa innama ahlaka man kana qablakum al-ghuluw fi din. Ẹni tó bí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Sísà òkúta tá a sọ kéékèèké báyìí náà ni ó ti dá báyìí. Ẹ ṣọ́ra fàṣejù. Àṣejù ní kéèyàn lọ sọ òkúta ńláńláńlá, àṣejù ní kéèyàn fi bàtà kó o fi sọ, àbí kéèyàn fi ìgò, àbí ẹlòmíì tó lè ṣe, ó tún lè wá bí kankan bí igi kan ó tún lẹ̀ mọ́ èṣù. Ah, nítorí sẹ́nu gbèsè ayé òun, òun ò lè forí jẹ́ gbogbo la kéékèèké yẹn náà ni. Wà iyyakum wal ghuluw, ẹ ṣọ́ra fún àṣejù. Fa innama ahlaka man kana qablakum wal ghuluw fi ddin, torí tó kó parun báwọn tó ṣáájú yín, àwọn Yahudi àti Nasara, òun náà ni àṣejù nínú ẹ̀sìn. Wa fi Sunan Ibn Majah bi isnad sahih ibn Abbas radiyallahu anhuma marfu'an nahwa. Irú àdìsí yìí náà ó tún wá nínú ẹgbàá wa fún Abdullahi ibn Abbas marfu'an tó ṣàfihàn ọ̀rọ̀ yẹn dọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Wa fi anna al-multaqat sab'u hasayat, pé nínú àdìsí yẹn pé ń tá a máa ń sà Òkúta méje náà ni. Wa huwa min marasil Abdullahi ibn Abbas. Ọ̀rọ̀ eléyìí nínú marasil Abdullahi ibn Abbas, nínú àwọn ọ̀rọ̀ tó yẹ pé Abdullahi ibn Abbas radiyallahu anhuma nínú marasil ta'rifuna mursal, mursal nínú àwọn marasil. Tán bá ní mursal wa idha qala tabi'i qala Rasulullah sallallahu alayhi wa sallam. Tí tàbí bá lánàbí sọ báyìí, tó bá pé ànábì sọ báyìí, so wọn ni hada hadith mursal. Qawlu tabi'i qala nàbí sọ pàtí mọ̀ pé sàbí ti jámbẹ̀, torí pé tàbí kò rá nàbí, sàbí lórí. So tí ò bá wá mú sàbí wá tó bá ní qala nàbí sallallahu alayhi wa sallam, idha qala tabi'i qala Rasul sallallahu alayhi wa sallam, hadha hadith mursal. Wa hukm hadith mursal ad-da'if ad-da'af illa marasil kibar tabi'in ka Sa'id bin Musayyab. Gẹ́gẹ́ bí Sa'id bin Musayyab, marasil rẹ̀ wọ́n tọpa rẹ̀ títí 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 títí, wọ́n rí pé gbogbo marasil tí Sa'id bin Musayyab bá ṣe, wọ́n tọpa ẹ̀ dọ́dọ̀ ta ni Abu Hurairah. Wọ́n rí pé ẹnu Abu Hurairah náà ló ti gbà á, kì í kàn fẹ́ dákọ̀ Abu Hurairah nítorí pé tó bàbá ìyàwó ẹ̀ ní Abu Hurairah ń ṣe. So ìwà ẹ̀kọ́ òun náà ní kí èèyàn ó máa fún bàbá ìyàwó èèyàn lápọ̀nlé téèyàn lè fún bàbá èèyàn, torí pé ẹni tó fẹ́ràn èèyàn tán pátápátá lẹ́ni tó fún èèyàn lọ́mọ kó fi ṣe ìyàwó, kó fi ọmọ ó kò lé wọn, kò wá lé wọn mọ́, wọ́n yọ̀ǹda rẹ̀ fún kó máa tẹ̀lé ọ̀rọ̀. So bàbá ìyàwó rẹ̀ lọ wáyé kúkú sí ní ó múra kan lónìí wọn láì fi yín. Bàbá ìyàwó rẹ̀ ní báwí yẹn, ẹ kò sí wàhálà, ìwọ náà bímọ obìnrin, ìwọ náà jìyà rẹ̀ náà kò sí. Olóòwò jẹ́ pé oore tó ga, ẹni tó fẹ́ràn èèyàn ní máa fún yàn lọ́mọ, pé fẹ́ ọmọ mi kò fi ṣe àwọn, ọ fẹ́ràn rẹ̀ tán yányá, torí pé ẹ̀yin ojú lọmọ obìnrin lọ́dọ̀ àwọn òbí. So bàbá ìyàwó rẹ̀ yẹn náà ń lọ wá gà kúkú sí ló fi ṣẹ̀fọ́ lójú, tó kò sí wàhálà, wọ́n fi ṣẹ̀fọ́ lójú sí wọ́n náà bímọ. So wọ́n sì yóò ọkọ ọmọ rẹ̀ ó fi ṣẹ̀yìn ìwọ náà lọ́rùn. So afáwà Sa'id bin Musayyab òun ò tiẹ̀ kì í fẹ́ dákọ̀ bàbá ìyàwó ẹ̀ Abu Hurairah ihtiraman wa ikraman lah. So nínú àwọn ẹ̀kọ́ àwọn salaf ara ẹ̀kọ́ salaf akọ́lọ́dọ̀ àwọn salaf náà ni. Tẹlẹmi bá sọ̀rọ̀ báyìí sí àná rẹ̀, ẹ mọ̀ rẹ̀ pé sórí àfa yìí pé báyìí, ẹ kí a jìnnà ká sọ̀rọ̀. Naam. ولأن الملتقط للنبي صلى الله عليه وسلم الفضل بن عباس، تركوا إن طبعا النبي ساعة هنا الفضل بن عباس، وكان رديف النبي صلى الله عليه وسلم من مزدلفة إلى الجمرة، òun ló sì ń bẹ lẹ́yìn ànábì, ẹ̀yìn ànábì ló jókòó sí láti Muzdalifa títí dé Jamra. Wa ama Abdullahi ibn Abbas, ṣùgbọ́n Abdullahi ibn Abbas ti radiyallahu anhu faqad qaddamahu nabi sallallahu alaihi wasallam ma'a du'afa. Ànábì ní kóhun ó mú àwọn tí wọ́n bá jẹ́ ọ̀lẹ kó tètè mú àwọn lọ sọ̀kò tí wọ́n ní akhiru layl. Abdullahi ibn Abbas ànábì fi lé àwọn yẹn, sóò kò sí pẹ̀lú ànábì. Ẹni tó lè sọ̀rọ̀ lórí ìyẹn náà ní Fadlu, torí pé òun gangan ló tẹ̀lé ànábì, ló jókòó lẹ́yìn ànábì. Kama taqaddamat isharatu ila hadithi, gẹ́gẹ́ bí fi dhalika fi mabiti bi Muzdalifa, gẹ́gẹ́ bá a ṣe àdísì ìtọ́kasí ti wáyé lórí eléyìí nínú àdísì rẹ̀ nínú gbàtà ń sọ̀rọ̀ nípa al-mabitu bi Muzdalifa. Miqdaru hasal jamarat, òǹdíwọ̀n aṣọ òkúta wẹ́wẹ́wẹ́ tí wọ́n ní ká sọ níbi jamarat, mislu hasal khadfi, àpèjú ẹ̀dá gẹ́gẹ́ bí òkú khadf, kama jaa fi hadith, wa huwa akbaru min al-hims qalilan, wọ́n ló fẹ́ tóbi díẹ̀ ju hims lọ. Hims dà gẹ́gẹ́ bí kóró ẹ̀wà yẹn tí ó kó èso kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Wala yajuzu ziyadatu ala dhalik, kò lẹ́tọ̀ọ́ kájí kó tún kókòtà yẹn tó ṣe rìbìtì kó tóbi jù báyẹn lọ, li'annahu minal guluwi fi ddin, li'annahu minal guluwi fi ddin, torí pé kókòtà yẹn ó tóbi pọ̀ báyẹn àṣejù nú ẹ̀sìn yẹn o. Wala yurma bi ghairi al-hasa, kò lẹ́tọ̀ọ́ ká ju nǹkan míì yàtọ̀ sí òkúta o. Mithlu qat'i al-khashm, bóyá bí àgékù igi, bí pákó kan tó tún bẹ̀rẹ̀ sí nílẹ̀, wàtíìn, àbí o ti ra ẹrẹ̀ Ẹrẹ̀ kan ó ti rá rúgbúrúgbú, ó ti wá sá, ó ti gbẹ. Wal hadid, àbí kò tiẹ̀ lọ mú bí irin kan lọ́wọ́, èṣù òkúta ọ̀ràn, òkúta mẹ́rin lẹ́fẹ̀ẹ́ sọmọ àní ẹ wá irin tó dáa kẹ́ ẹ lẹ́mọ́, ẹ má jọ yà lẹ́nu gbogbo nǹkan yẹn náà lẹ́rìí mẹ́ o. Nígbà bá lọ tán, àwọn ọlọ́pàá yẹn wà, wọ́n máa sa oríṣiríṣi ìgò, máa sa gbogbo nǹkan kan. Subhanahu wa kayfa hada. Èṣù náà ni wọ́n kó rí adébẹ̀ o. Ẹlòmíì sì ń bẹ̀, òun àti èṣù ń gan lójọ débẹ̀ o. Èṣù ògbà kan fún gan lẹ̀ fún rẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́wọ́ sọ àwọn wọ́n zujaj, ìgò, wọ́n máa lẹ́gò. Wal izam, àbáwọn egun gbígbẹ, wa ghairi dhalika, àbáwọn nǹkan míì kò lẹ́tọ̀ọ́. Wala yuksalu al-hasa li'adami wurudi ma yadullu alayhi. Ìṣesí àwọn èèyàn míì ní pé tán bá ti sàkúta yẹn tán, gbogbo òkúta tí wọ́n sọ pátá wọ́n sà, wọ́n wà lọ fọ́nù, wọ́n sin òkúta nù, wọ́n ṣàdúrà sí omi òkúta wọn tí wọ́n fi fọ òkúta wọn tún ní tí wọ́n fi ṣe. So gbogbo àwọn nǹkan yẹn pé la yughsalu al-hasa, àyè fọ òkúta wọn li'adami wurudi ma yadullu alayhi, torí kò sí ẹ̀rí kankan tó tọ́ka sí. Gbẹ̀gbọ́n ní sẹ́ẹ̀dì fọ òkúta yín ẹ ti fọ pé àfọ ṣé kò sí kò lẹ́nu tó àdá ṣùgbọ́n tí ẹ ti fọ òkúta yín, ṣé wọ́n máa fọ ni? Ibẹ̀ náà jókòó sí gbogbo yẹn tó ń fọ́ tiẹ̀, àdàkùn bí mìíràn bomi. Hada jahal. Ẹni tó bá ti mọ ẹni tó fẹ́ ṣe, ẹnìkan kan ò lè ṣe lọ́nà. Ìwọ ni kò tọ́ ẹni tó tí ò bá mọ̀, ìwọ ni kò tọ́ sọ́nà. Walau inda al-haja an yarmiya bi shay'in min al-hasa alladhi hawla al-jamarat. Kódà tí bùkátà bá béèrè fún gbà míì, èèyàn lè sọ àwọn òkúta táwọn míì sọ tí ò wọlé tó bọ́ọ̀lẹ̀ ẹlẹ̀, ò lè sá níbi jámúra ganan. Lápèjúwe ní sínú àwọn òkúta méje tó fẹ́ sọ, mẹ́ta lọ wọnú bẹ̀yẹn, mẹ́rin tó kù kò ráyè wọlé, ọbọ̀ síta ni sáà níbẹ̀ náà, torí pé tí ò bá wọ bẹ̀yẹn ò ní kà ó. Sọlọ́ fi jẹ́ pé nítorí yẹ kó kíyèsí nìyẹn. Tó wá ń fẹ́ sọ jámúra ọ̀wà ń bí òkúta gangan wà níbi ẹ̀yìn táwọn obìnrin wà, bóyá ló ti fẹ́ wọ bẹ̀. So ìdí nìyẹn tí dìdò funfun fi máa ń pọ̀ níbẹ̀, everybody fẹ́ súnmọ́ ibi kìíní yẹn. Ṣé ẹ mọ̀ pé Hajarul Aswad ń sìn, à ń sọ pé tó bá lè ṣe, tí ò bá lè ṣe dúró lọ́ọ̀kan, ṣe pé yẹn simple. Ṣùgbọ́n ibi jámúra gẹ́gẹ́gẹ́gẹ́ ó dùn síbẹ̀ báyìí tó fẹ́ máa sọ bẹ̀ báyìí, wá wo iye ọ̀pọ̀ èrò tó fẹ́ dúró síbẹ̀ yẹn náà. So ìdí nìyẹn pé nínú àwọn ibi tó le jù ibẹ̀ ni. Ṣùgbọ́n nínú ètò Ọlọ́run, kí ni yẹn rí ibi tí báyìí ni kì í ṣe direction kan náà ni. Bíbí bá ti kún wà dó lẹ́gbẹ̀ẹ́ bí, bẹ́gẹ̀ bí bá ti kún wà dó ń bí, bẹ́gẹ̀ bí bá ti kún wà dó ń bí. Àwọn ọlọ́pàá sì tún gáìdì àwọn èèyàn tó ti yé. Ṣùgbọ́n ẹlòmíì ọ̀kan ní odò yóò máa fi òkú ránṣẹ́ sí papò ní papò. Gbogbo ń tọ́ sọ pátá ìpàkọ́ rẹ̀ lè sùn tọ́ lè lóko méjèèjì méjèèjì ìpàkọ́ rẹ̀ ní ọmọ alẹ́ mọ́ tó ti yé. Kò èyí tí ò bá ti bọ́ síbẹ̀ òun ní ká tó èèyàn láti súnmọ́ bẹ́ẹ̀ kéèyàn sọ. Naam. Wa li'annahu imma an yakuna saqata min al-hujjaj biduni rami aw rumiya bi min makan ba'id wa waqa'a qabla al-makan rami falam yakun marmiya biha shari'an. Wọ́n ní li'annahu imma an yakuna saqata min al-hujjaj. Wọ́n ní walau inda al-haja, pé tí bùkátà bá béèrè an yarmiya bi shay'in min al-hasa alladhi hawla al-jamarat, kéèyàn ó sọ òkúta téèyàn bá rí níbi jamra yẹn, tí bùkátà bá béèrè fún èèyàn lè ṣe. Li'annahu, torí pé àwọn òkúta imma an yakuna saqata min al-hujjaj, ó sì lè kó pé àwọn alálàájì tí wọ́n kó lọ́wọ́ ó lè kó pọ̀ biduni rami, kò tiẹ̀ tí ì sọ àwọn kan jábọ́ lọ́wọ́ ẹ̀. Aw rumiya bihi min makani ba'id, àbí àtọ̀nà tó jìn gẹ́gẹ́ bá a ṣe sọ lòun ti ń sọ, wa waqa'a qabla makani rami, ó sì lọ bọ́ sí ibi tí èsì ibi tó yẹ kó sọ, falam yakun marmiya bihi shar'an. Irú yẹn èyí tó sọ tí ò wọ bẹ̀ yẹn kò í ṣe àlè consider pé ọ sọ yẹn. So òun kò tí ìgbé yìí tí wọ́n sọ tó bọ́ sínú bẹ̀ wọn ò lè lọ tún sàyàn mọ́. So ti yé, ò lè lọ sọ èyí tí wọ́n ti sọ síbẹ̀ tó ti wọnú bẹ̀ kọ́ wá tó kó sínú bẹ̀ yẹn, kọ́ wá lọ fẹ́ lọ sá nínú bẹ̀ wọ́n ti sọ yẹn. Sàmì èyí tó pé ìgbà tí ń bọ̀ lọ jábọ́ àbí ẹni yẹn sọ látọ̀kan kò dé síbẹ̀, ìyẹn tí bùkátà hájà bá béèrè fún, kì í ṣe súnà o, bẹ̀ tí hájà bá béèrè fún èèyàn lè ṣe yẹn ṣe náà. Alal Hajj, ó dọ̀rọ̀ yẹn fún alálàájì an yatahaqqaq, kó dájú, aw an yagliba ala dhannihi Ọ̀ kó jẹ́ pé èyí tó rinlẹ̀ jù nínú èrò rẹ̀ ni pé ó rí bẹ́ẹ̀. Ana hasọ waqa'a fil marma, pé oko rẹ̀ ó wọnú ibi tí wọ́n máa sọ sí. Wa an yarmiya kulla hasatin ala hidda, kéèyàn máa sọ òkú yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni, kì í ṣe kọ́ ọ̀dà méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan. Èṣù gbá ìwọ àti bàbá ẹ̀ pẹ́ máa pín o kúrò ń bẹ̀. Àwọn ará òkè náà máa sọ báwọn. Ìwọ àtàwọn fámìlì ẹ̀ sọ mi ò ráyè gbogbo yẹn. Yóò dà gbogbo méjèèjì wọn, yóò dà yóò pọ̀ mẹ́ta, mi ò ráyè wàhálà ìwọ ni ìwọ ló mọ wàhálà tó ṣe náà fi ń lẹ̀ lóko. Sọ èmi ò bẹ́sù ṣe ń tẹ̀mí o. Sọ gbogbo méjèèjì òun yóò kàn aláàgbà wọ́n bá ti dà yóò kó mbẹ́. Àwọn aráàlú àwọn àgbà ẹ̀ṣà ni. Àwọn máa ń ṣe wa. So nẹ́sàlá sàlámà. So àfáà ní alal Hajj, ó di ọ̀ràn yẹn fún alálàájì o. Wà á yarmiya kulla hasatin ala hidda, kó sọ òkò yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Wa yukabbiru ma'a kulli hasat, yóò sì máa ṣe Allahu akbar, Allahu akbar, ẹyọkan, Allahu akbar. Ṣùgbọ́n kọ́dà gbà Allahu akbar, Allahu akbar, sọ méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan, ó sì kúrò ń bẹ́. La hada laysa mina sunna. Wala yujzi'u ramyuha jami'an daf'atan wahida, kò sọ kó tó bá sọ gbogbo ẹ̀ wí lẹ́ẹ̀kan ṣoṣo. Wala wad'uha fi makani ramyi li'anna al-wad'a laysa bir-ramyi. Àbí kéèyàn kàn lọ kó síbẹ̀, kéèyàn lọ kó sí ibi tí ààyè tí wọ́n ń sọ òkúta sí wọn. Li'anna al-wad'a laysa bir-ramyi. Ìyàtọ̀ ń bẹ láàárín rọ́míyù àti wádìí. Ọkàn lọ kó bẹ rọ jújù jújù ní tó sì báyìí, jújù òní súnà, kì í ṣe kíkó síbẹ̀. Tó ti wá báyìí, èèyàn lè kó sétí kódà gbà mí bẹ, ààyè máa gbá àyè débi pé ó kó owó kó ó kó sétí bí wọ́n ṣe bí ríǹgì yẹn ṣe rí òun bó ṣe rí nìyẹn, ọkàn wàá fẹ́ ju ríǹgì yẹn lọ. Ó lè kó sétí ibẹ̀ báyìí kọ́ mọ́ mi lẹ́yọ̀ kan ó tún so ibi táyè bá gbọ́ débẹ̀, so àyè sì máa gbà bó tilẹ̀ kéèyàn ó pọ̀ tó náà, èyí téèyàn bá ti mọ wé ara rẹ̀, èyàn ó ṣe láìsí pé ẹnìkan kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Láwọn yóò tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọn ò lè pọ̀, because direction kan ní gbìyànjú máa ń dúró sí, whereas direction tó pọ̀ tó wà bẹ́ẹ̀ pọ̀. So ìgbà tó bá ti lọ dúró dandan pé direction kan yẹn náà ló dúró sí, ó lè má fẹ́ ọ̀rọ̀ báyìí. So àlàyé ha gbogbo ẹ bó tilẹ̀ kó rí, kéèyàn má dájú pé òkú téèyàn ń sọ ó wọ ibi tó yẹ kó wọ̀. Taqaddama fi a'mali yawm an-nahr bayan waqt alladhi turma fi jamrat al-uqba. Wọn láti sọ nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn sí ọjọ́ ọdún, àlàyé nípa àsìkò tá a sọ òkúta jamratul uqba, òkúta àtijọ́ ọdún yẹn. Táìmù wọn lè yóò sọ bó lọ́rọ̀ ṣe ń takùrọ̀ àwọn hadha ba'da zawal qala hadha qabla zawal. Qabla ló sọ. Ẹ máa jẹ́ kí làákàyè máa ṣáájú ahọ́n. Tí ahọ́n bá ti ṣáájú làákàyè, èèyàn máa ṣe mistake. Kó tó sọ̀rọ̀ ó rò dáadáa. Ọbẹ̀ sọ pé ó ṣoríire, ó ṣorí ibú. Nígbà ẹ máa tẹ́ ẹ sọ ó ṣoríire ni mo sọ. Àìrọ̀ reaction ló fi sáré sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé ọpọlọ lóòrò ló gbé sí ahọ́n. Ẹ̀ tó fẹ́ ṣe interview ọ̀tá president Nàìjíríà, Dr. Ebele Jonathan. Ok, bàbá ní ẹ lókè ní president Muhammadu Buhari. Eléyìí ló gbọ́ ọgbà. Kí ni ẹjọ́, kí ni mo sọ? Ebele ló sọ. Buhari mo rò pé mo sọ àṣọ pé mo mọ Buhari àṣọ ó ti parí náà nìyẹn. So èèyàn máa ń fara balẹ̀ kó tó sọ̀rọ̀. So ti kọ́bílà lọ sọ. So ni wa amma al-jamarat al-thalath yakunu ramyu ayyam at-tashrik ba'da zawal shamsi min kulli yawmin wala yajuzu qabla. Wọ́n ní sísọ jamra ti ọjọ́ àwọn tíjọ́ tàwọn ọjọ́ mẹ́ta tó kù, àwọn tíjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó kù yẹn, fàyàkùn rọ́mí àyàmà tashrik ba'da zawal shams, lẹ́yìn ìgbà tí oòrùn bá yẹ tàrí náà ní min kulli yawm lójoojúmọ́, wala yajuzu qabla, kò lẹ́tọ̀ọ́ ká sọ ṣáájú Kí oòrùn tó yàtàrí. Ba'da zawali yẹn o náà ní àsìkò zuri. Àsìkò zuri ti súnmọ́ gbà, àsìkò zuri gan ni ba'da zawali. Tí oòrùn bá ti yẹ àtàrí, àsìkò yẹn oòrùn sì máa mọ́ ní máa fẹ́ kọ́pọ̀lọpọ̀ ẹlòmíì ò máa pàtì sẹ́yìn. Wala yajuzu qabla, kò lẹ́tọ̀ọ́ ká sọ ṣáájú àsìkò yẹn. Lẹ́yìn nàbí sallallahu alaihi wasallam rọ́mọ ba'da zawal fi kulli yawmin min ayyami tashrik thalatha. Torí pa nàbí lẹ́yìn ìgbà tí òòrùn yàtàrí inú àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ sọ tiẹ̀. Wa qad qala sallallahu alaihi wasallam, anábì sì sọ pé li ta'khudhu anni manasikakum. Anábì ní li ta'khudhu anni manasikakum. Anábì ní mo ṣe eléyìí kẹ́ bá lè mú lára mi bẹ́ẹ̀ sì máa ṣe Hajj yìí. Fa inni la adri, torí pa anábì ní èmi tí mo ń sọ̀rọ̀ yìí kò dá mi lójú, mi ò mọ̀ la'alli la ahujj ba'da hajjati hadhi, bóyá mo lè má rí Hajj mi ṣe má lẹ́yìn eléyìí tí mo ń ṣe yìí. Ó sì rí bẹ́ẹ̀ náà. Rawahu Muslim. An Jabir, wa fi sahih Muslim an Jabir qala rama Rasulullah sallallahu alayhi wa sallam aljamrata yawma nahr duha. Anabi sọ òkò jamra ní ìgbà tí oòrùn ṣe kí ni o, yawma nahr duha, lásìkò duha lànàbí sọ òkò yẹn. Sotiye wàá ma ba'da fa idha zalati shams. Àwọn èyí tánàbí tún sọ lẹ́yìn inú àwọn ọjọ́ tó kù nígbà tí oòrùn ṣe kí ni o, tí oòrùn yẹ, tó oòrùn yẹ àtàrí ni. Wa fi Sahih Bukhari, nínú ọ̀rọ̀ àfọwọ́ Sahih Bukhari, an Ibn Umar radiyallahu anhuma qala kunna natahayyal, àwa máa ń ṣàkíyèsí, a máa ń sọ àsìkò, natahayyan min al-hin, a máa ń sọ àsìkò. Fa idha zalati shams, tóòrùn bá ti yẹ àtàrí báyìí, ramayna, a lọ sọ̀kò. روى مالك في الموطأ النافع عن عبد الله بن عمر كان يقول لا ترمى الجمار في الأيام الثلاثة، èèyàn gbọ́dọ̀ sọ òkò ní àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó kù hatta tazula shams, orígbà tó nù bá tó yẹ tàrí. Wa qala Tirmidhi ba'da ikhraj hadith Jabir, Imam Tirmidhi nígbà tó mú hadith Jabir yìí wá tán, ó ní wal amalu ala hadha hadith, lílo hadith yìí inda akthar al-ilmi, òun ní nǹkan tó fojú hàn lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀, annahu la yurma ba'da yawmi nahar illa ba'da zawal. Gbogbo òkúta fẹ́ sọ yàtọ̀ sí ti ọjọ́ ọdún, ẹ̀yìn ìgbà tí òòrùn bá ti yẹ̀tàrí látó lọ máa sọ. Wa man lam yatamakkan min ar-ramy qabla al-ghurub rama fi layl. Ẹni tí ó bá lápá láti sọ òkú rẹ̀ yìí títí tó fi di pé òòrùn ti lọ wọ̀, rama qabla ghurub, qabla ghurub, ṣáájú kó òòrùn tó wọ̀, tí ò bá rí sọ, rama fi layl, kò sí tó burú bẹ́ẹ̀, òru náà lọ padà sọ náà, lẹ́yìn magribi lọ padà lọ sọ. Li athar Abdullahi ibn Umar al-mutaqaddim, nítorí àdìsí athar Abdullahi ibn Umar tó ṣáájú fi rami jamratul Aqaba fi idnihi li zawjatihi, torí pé ó sọ̀rọ̀ fún ìyàwó ẹ̀ tí ń jẹ́ Sọfíya, wal mar'atu allati ma'aha, àtòbìnrin tí ń bẹ pẹ̀lú ìyàwó ẹ̀, fi rami ba'da al-ghurub, pé kò sí láì fi bẹ̀ tẹ́ ẹ̀ bá rí sọ látàárọ̀ lẹ́yìn ìgbà tó òun ti wọ̀ tán, ẹ̀ sì lè lọ sí kí ni lọ sọ. Wa waqtu rami jamratul Aqaba yawma nahari awsa'u min waqti rami fi ayami tashrik. Wọ́n ní rọ́múyò jamratul Uqba, òkò yìí tá à ń sọ níjọ́ ọdún tiẹ̀, wọ́n ní àsìkò rẹ̀ ó gbáàyè pọ̀ ju àwọn tí ọjọ́ mẹ́ta tó kù yẹn. Farromyu bil-layli fiya min babi awla, wa li'anna nabi sallallahu alayhi wa sallam rakhasa liru'a an yarmu bil-layl, nítorí wípé warromyu wa waqtu rami jamratul Aqaba yawm an-nahar awsa'u min waqti rami fi ayyam at-tashrik, farromyu bil-layli fiya min babi awla, wa li'anna nabi sallallahu alayhi wa sallam rakhasa liru'a an yarmu bil-layl. Kéèyàn sọ lẹ́yìn ìgbà tí òòrùn bá ti wọ̀ ń gbà míì, òun nífẹ̀ẹ́ máa dà á pọ̀. Wàlẹ́ ànábì sallallahu alaihi wasallam rakhasa liru'a, torí pé ànábì yọ̀ǹda fún àwọn tí wọ́n ń daran, an yarmu bil-layl, kí wọ́n sọ̀kò wọn lóru. Àwọn tó ń daran wọ̀, àwọn ẹran tán fẹ́ pa ni o, fún ṣe àájì ní kí ṣe darandaran lásán o. Títí pé àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe náà, iṣẹ́ tó lè facilitate ṣe Hajj, wọ́n bí sí pẹ̀lú ẹ̀. So ó dáa púpọ̀ fáwọn yẹn kan sọ tí wọ́n di alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá mi náà ń ṣe Hajj, ọlọ́pàá sì tún ní wọn. Ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn náà ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá náà ni wọ́n. So by the time àwọn máa busy pẹ̀lú àwọn yẹn, wọ́n tún máa ṣe àwọn kan yẹn.
Kódà àwọn iṣẹ́ kan ń bẹ táwọn èèyàn máa ń ṣe, àwọn abhatul Hajj, muasasa kan ní lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì Saudi, odidi ministry kan wà fún gbogbo research lórí ọ̀rọ̀ ṣe Hajj. So wọ́n máa ẹni ẹ̀ náà ẹjọ́ máa ṣe Hajj náà ni, ṣùgbọ́n ẹ ti rí yóò fi bí ID card kan sí bí sọ́run báyìí, bí káàdì kan sọ́run abhatul Hajj, àwọn òṣìṣẹ́. So gbogbo ohun tẹ́yìn ṣe náà ni ó máa wò, yóò máa kọ report. So jẹ́ pàtàkì lẹ́yìn bá fẹ́ lọ sọ̀kò, òun lè má sọ̀kò, kó tún lè máa títún lọ ní tent yóò tún máa gbogbo kí ni ẹ̀ pátá tí wọ́n bá ti wá kó gbogbo ẹjọ́, wọ́n wà lọ ṣe báṣu lérí ẹ̀ kó tó tó di Hajj ọdún mi. So eléyìí náà opportunity téèyàn máa rí ni. Yálà òun gbé Saudi ni, ìyẹn sì lè má gbé Saudi gan. So ìgbà tí mo ṣe Hajj díẹ̀ ló kó báyìí kí n lọ opportunity ṣeun Hajj. So ìyẹn lè ní opportunity nǹkan yẹn. So tó bá lọ opportunity ẹ̀, ó lọ ṣe Hajj, ó ṣe Hajj rẹ̀ tán, ó sì tún gbowó iṣẹ́ tí tó tún ṣe yẹn náà. So irú àwọn ènìyàn, ó lè má jẹ́ gbogbo àti gbogbo àwọn yẹn ń ṣe ní wọ́n máa ṣe tiwọn, because wọ́n máa monitor ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan kan. Walahu shawahid dhakaraha Sheikh Al-Albani. Ọ̀rọ̀ yìí ó láwọn ẹ̀rí tí a fọwọ́ Albani tí wọ́n mú wá fi silsilatul sahiha. Wa ramyu fi yawmi thalis ashar yantahi bi ghurubi shams. Sísọ̀kù ní ọjọ́ kẹta, òun tiẹ̀ tóòrùn bá ti lè wọ̀, ó ti parí o, kò sókò sí sọ́mọ́. Fala yajuzu fi ramyi ba'da al-ghurub. Òun tiẹ̀ tíjọ́ kẹta yẹn, so ti yé, tóòrùn bá ti lè wọ̀ ọjọ́ kẹta yẹn, èèyàn ò lè tún sọ̀kù mọ́ lẹ́yìn. Ṣùgbọ́n ọjọ́ àkọ́kọ́ náà ayámu tashrik, tó bá rí sọ látàárọ̀, ò lè sọ lẹ́yìn ghurub. Ọjọ́ kejì tó bá rí sọ látàárọ̀, ò lè sọ lẹ́yìn ghurub. Wọ́n tó bá ti di ọjọ́ kẹta, tóòrùn bá ti lè wọ̀, ayámu tashrik ti parí ni. Fala yajuzu fi ramy ba'da al-ghurub. Wa man gharabat alayhi shams, ẹni tóòrùn bá lè wọ̀ má lọ́wọ́, wa huwa lam yarmi, tí ó sì sọ̀kò níjọ́ kẹta, fa alayhi fidya, yóò san tànà o. Ìtànà yẹn sì ní wáyà ṣáàtún, yóò pẹ̀ràn kan, aw subu'u badana, àbí kó pa ìdá kan nínú ìdá méje kìlọ̀kọ̀ ẹ̀jẹ̀ ràkúnmí, aw subu'u Baqara, àbí ìdá kan nínú ìdá méje màálù. Àwọn méje ọ̀pọ̀ àpọ̀ ẹ̀dá kan ẹ̀pín màálù fún mi, wọ́n ta fún mi. Yarmi al-hajj al-jamarat al-thalath ayyam at-tashrik ala at-tartib. Alálàájì yóò ju àwọn, yóò sọ òkúta mẹ́tẹ̀ẹ̀ta ní àwọn ọjọ́ ayyam at-tashrik ala at-tartib, yóò máa tó tẹ̀léra wọn ni. Fayabda'u bi ramli jamratil ula, èyí tí ó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ òun ni jamratul ula, èyí alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ pàdé tó bá ti wọ̀ bẹ̀. Ṣé àmì pé jamratul aqaba the last one lèyàn lọ sọ. So eléyìí al-ula, èyí téèyàn kọ́kọ́ kàn, wáyà ab'aduhunna min Makka, òun jìnnà sí Makka. Èyí jamratul aqaba tá a sọ ìyẹn next sọ́nà Makka, ṣùgbọ́n èyí tó jìnnà sí the last téèyàn kọ́kọ́ kàn òun nìyẹn. Wàtẹ́lì masjidul Khayf, òun súnmọ́ masjidul Khayf, masjidul Khayf yẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. Súnmọ́ al-wusta, lẹ́yìn ẹ̀yọ́ sọ èyí tó tẹ̀lé láàárín, súnmọ́ al-uqba. Ṣẹ̀dígẹ́tì ẹ̀ báyìí? Ẹgẹ́ tí ẹ̀ ráìtì o. Èyí bẹ̀tẹ̀ jamratul uqba yẹn níjọ́ tọdún òun nìkan òun ló last. Ẹ pàdé tàkọ́kọ́ ẹ filẹ̀, ẹ pàdé tààrin ẹ filẹ̀, ẹ lọ sọ yẹn. Ṣùgbọ́n tó bá ti di àwọn ọjọ́ mẹ́ta tó kù, èyí tẹ́ kọ́ pàdé yìí lẹ́ọ̀kọ́ sọ, ẹ sọ tààrin, ẹ sọ tiẹ̀. Wala yajuzu mukhalafatu hadha at-tartib, kò lẹ́tọ̀ọ́ kálálàájì kéèyàn ó sì tóun bá ṣe tóun kọ́ wá lọ kọ́kọ́ gbé tiẹ̀ látàrin, kò ní àwọn yẹn ti pọ̀ ju mílẹ̀ ọlọ́gbé láàárín là, kò lẹ́tọ̀ọ́. Lẹ́yìn nàbí sallallahu alaihi wasallam ramaha kadhalik fi kulli yawm, torípa nàbí ó sọ bẹ́ẹ̀ lójoojúmọ́ min ayami tashrik, nínú àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wa ba'da rami jamratil ula wa thaniya, tí alálàájì bá ti sọ tàkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì yẹ́kìfù, èyí ó dùn, ó bá sọ tàkọ́kọ́ ó dúró, tó bá sọ tán ó dojú kọ kíbla ó bẹ̀ lọ, ó kọ̀ wókè. Tó bá sọ ẹlẹ́ẹ̀kejì náà ó dojú kọ kíbla, ó kọ̀ wókè, ó bẹ̀ lọ. Wa yad'u rafi'an yadayhi, yóò bẹ̀ lọ lẹ́yìn tí ó kọ ọwọ́ rẹ̀ sókè báyìí, àkọ́kọ́ àti kejì. Ṣùgbọ́n àtẹlẹ́ẹ̀kẹta àti bá ti sọ sádùn àbí yẹn. Faqad rawa al-Bukhari fi sahih an Ibn Umar radiyallahu anhu anna Rasulullah sallallahu alaihi wasallam kana idha rama al-jamra, tánàbí bá ti sọ jamra allati tali masjid Muna, èyí tí ó súnmọ́ masalasi Muna, masalasi Khayf yẹn, bisabu hasayat, tó bá sọ òkú mẹ́ta, yukabbir, yóò sọ Allahu akbar kullama rama bihasatin, summa taqaddama amamaha, yóò sì súnmọ́ wájú, fawaqafa mustaqbil al-qibla, Yóò dúró lẹ́yìn tó dojú kíbla, rafi'an yadayhi, lẹ́yìn tó kàwọ́ rẹ̀ méjèèjì sókè, yẹ́dù yóò máa bẹ̀ lọ́hùn. Wa kana yutilu al-wuquf, anábì máa ń pẹ́ níbi ìdúró yẹn gan o, tí ó bẹ̀ lọ́hùn gan. Àwọn àyè gbígbàdúrà ní gbogbo àsìkò. Ẹ́n bí ẹ jẹ́ pé àwọn ọlọ́pàá ò ní fẹ́ jẹ́ ọpẹ́ jù. Nígbà wàá dúró tó ń lọ bí 30 minutes tó parí àdúrà, tó bá ti ń dúró pọ̀ jù, tẹ́lẹ̀mí náà ń dúró, ibẹ̀ yẹn ó máa wà congested. So yóò di pé funfun ó ti fẹ́ máa ṣẹlẹ̀ dín àpá àwọn ọlọ́pàá yóò tètè Hajj Hajj Hajj, wọ́n sì taari rẹ̀. Má wàá torí pàdúrà tó fẹ́ ṣe ìyá láti ìwòtán ní kò kọ́ fà ń bẹ̀ 1 million, I mean 15,577,000 òun lọ fẹ́ fà ń bẹ̀. Mọ́ torí àdúrà tó fẹ́ ṣe kó nira báwọn èèyàn mi ṣe àdúrà yẹn ní ṣókí kó sì kúrò mẹ́. Wá naam, thumma ya'ti aljamrata thaniya, anabi yóò sì tún lọ jábìrẹ̀ lẹ́ẹ̀kejì, fayarmiya bisabi hasayat, anabi yóò sọ òkú mẹ́ta méje náà bẹ́ẹ̀, yukabbiru kullama rama bihasad, yóò sọ Allahu akbar tó bá ti ń sọ kọ̀ọ̀kan. Summa yanhajiru dhata al-yasar, yóò tún wá súnmọ́ ẹgbẹ́ òsì, mimma yali wad, èyí tó súnmọ́ wad, ìyẹn ní tààrin. Fayakifu mustaqbil qibla, yóò dúró lẹ́yìn tó dojú kọ qibla, rafi'an yadayhi, yadu, yóò kàwọ́ rẹ̀ sókè, yóò máa bẹ̀ lọ́wọ́. Summa ya'ti al-jamra allati 'inda al-aqaba, anabi tún lọ síbi jamra èyí tó wà níbi tí Aqaba, fayarmiya bisabi hasayat, yóò sọ òkú yẹn méje, yukabbiru inda kulli hasad, summa yansarif wala yakifu indaha. Níbi tí Aqaba yẹn anabi ó kúrò ń bẹ̀, kò ní dúró sàdúrà sallallahu alaihi wasallam. Eléyìí ní sunna. Wal Hajj, ó dá ó lẹ́tọ̀ fún alálàájì an yarmi al-jamarat thalath min jami' jihad, ẹni àǹgù ló ti lè sọ̀kò yẹn. Ẹ̀rí pé mo sọ so àwọn afa tí afa máa jẹ kọtíra yìí, jamu bayna nusus wa tajarib àti experience. Ẹ̀rí pé mo sọ ojú kan làwọn yẹn fi máa dúró sí, wọ́n sì máa ń fẹ́ máa ṣe ra wọn léṣe pé èèyàn lè sọ min jami' jihad, gbogbo agbègbè èèyàn ti lè sọ. Wa yustahabu lahu inda ramli jamra an takuna Muna an yamini wa Makkah an yasari. Wọ́n ní ṣùgbọ́n wọ́n fẹ́ tá a bá fẹ́ sọ jamratul aqaba ń tiẹ̀, kó ṣe wípé súnà ni ò ní sọ̀rọ̀ yẹn o, kọjá wípé an yaminihi, kó jẹ́ kí Mínà yóò bọ̀ sí apá ọ̀tún, Maka yóò bọ̀ sí apá òsì. Lápèjúwe báyìí, ká ní Maka níbí ó bọ̀ sí apá òsì, Mínà yóò bọ̀ sí apá ọ̀tún. فعن عبد الرحمن بن يزيد أنه حج مع ابن مسعود، ó sì Hajj pẹ̀lú Ibn Mas'ud, farahu yarmi jamratul kubra, orí tó ń sọ jamratul kubra, jamratul aqaba náà ní pẹ̀lú kubra, bisabi asayat, faja'ala al-bayta an yasari, ó fi Kaaba sẹ́pẹ̀ ó sì wà múna yamini, thumma qala hadha maqamu alladhi unzilat alayhi suratul Baqara. Ó ní ààyè yìí ni wọ́n ti sọ suratul Baqara fún Nabi sallallahu alaihi wasallam. Wa rawahu Bukhari wa Muslim wala ala takhsis Abdullahi ibn Mas'ud suratul Baqara bi dhikri. Wọ́n ní bóyá ẹni tí àfọwọ́ Abdullahi Mas'ud tó fi làámọ́lẹ̀ tó fi sàdáyàn ní suratul Baqara ń bí òní pé lishtimaliha ala bayani kathir min amal Hajj, òun náà ní wípé suratul Baqara ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ Hajj sínú, torí pé kìí ṣe pé odidi suratul Baqara jọ kan náà ní sọ̀kalẹ̀ kẹ wọ́n àlọ́ òkútọ̀ gbogbo suratul Baqara jọ kan náà sọ̀kalẹ̀ fún Ànábì nítorí àdìsí ọ̀rọ̀ Abdullahi Mas'ud wọn rárá, ó kàn pé ní Baqara ni tó gbà lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà Hajj ibẹ̀ ni wọ́n ti sọ̀kalẹ̀. Wa min dhalika ramyul jimar alladhi huwa min dhikri llahi al-ma'mur bi fi qawlihi ta'ala. So nínú àwọn tí ó sọ̀kalẹ̀ ń bẹ̀ ọ̀nà ní sísọ òkò, èyí tó jẹ́ pé ìrántí Ọlọ́run ọba náà ló jẹ́ tí wọ́n pa wá láṣẹ rẹ̀. Ọlọ́run wadhkurullaha fi ayyamin ma'dudat, ẹ máa rántí Ọlọ́run ní àwọn ọjọ́ tó ló ń kà. Faman ta'ajjala fi yawmayn fala ithma alayhi, ẹni tó bá kánjú tó lọ́jọ́ méjì kò lẹ́ṣẹ̀. Wa man ta'akhkhara, ẹni tó bá sì lọ́ra, fala ithma alayhi, òun náà ò ní ẹ̀ṣẹ̀ o. Liman ittaqa, eléyìí bẹ fáwọn tó páyọ̀ Ọlọ́run. Taqaddama fil ihram, ó ti ṣáájú nípa ihram, dhikru naqli Ibn al-Mundhir al-ijma', àfa Ibn al-Mundhir wọ́n mú ijma wá ala anna sabi, pé ọmọdé alladhi la yatiqu ramya, tí ò lè sọ̀kò, annahu yurma anhu, wọ́n bá sọ̀kò. Wa mislu sabi fi dhalika, àpèjúwe ọmọdé náà, man ajaza an rami, ẹni tí ò tó kágara tí ò lè sọ̀kò, li maradin, àárẹ̀ ló ń ṣe ní kibar sin, àbí ọjọ́ orí, Aw hamlin, àbólóyún, li qawlihi sallallahu ta'ala, torí ọ̀rọ̀ tó lọ́n sọ ibi fattaqullaha mastata'tum, gbàgbọ́ra yín bá ṣe mọ́ apáyọ̀ ọlọ́wọ́n bá gbàgbọ́ra yín bá ṣe tó. Wàlẹ́ àná rọ́mìyà zamanu yafut, sísọ̀kò àsìkò rẹ̀ lè lọ. Wala yuta bí Ìbàdàn tí àì zamanihi, tí ó bá ti di jẹ́ ìjọ kẹta yẹn tó bá ti lọ, àìtún sọ̀kò mọ́ yẹn ti dáná yẹn. Wa ramyu wahdahu huwa alladhi tadkhulu an-niyaba min a'mal Hajj. Sísọ̀kò òun nìkan ni wọ́n lè bá àyàn ṣe nínú iṣẹ́ Hajj. Ṣòyí ìdájọ́ tó bá gbàlagbà lọ, ọba sọ̀kò ẹ̀yẹ dúnú tẹ́ǹtìntì ẹ̀jẹ̀ lọ́ba yín sọ̀kò yìí. Wọ́n lè bá sọ ẹ̀wọ̀n nínú àwọn ọ̀sọ̀ tuntun wà bẹ́ẹ̀. Bi khilafi al-a'mal ukhra, yàtọ̀ sí àwọn iṣẹ́ Hajj tó kù, kal-wuquf bi Arafa, wọn yìí bá àyàn dúró lárafa. Tó ti bọ́ sàárẹ̀ wọ́n wọ́ débẹ̀, bódò mi wọ́n gbọ́n wá síbẹ̀. Wal-mabitu bi Muzdalifa, wọn yìí bá àyàn sùn sí Muzdalifa. Wà fi Múnà bákan náà, fa innaha tahsul bi wujudil marid wa nahwihi fiya, torí pé alálàárẹ̀ ó gbúdọ̀ wà ń bẹ̀ náà. Wà bi khilafi tawaf wa sa'i, bákan náà tawaf fún ìbáyàn, tawaf fún ìbáyàn ṣe sáyò. Fa innahu yuta bihima fi ayami nahar, wọn ó mú méjèèjì wá ní àwọn àyàmù nahar, wà ba'daha, àti lẹ́yìn ẹ̀ fi shahr Hajj, ní oṣù Hajj, wà ba'dahu, àti nígbà mi. Wà náà fi rọ́mì yìí yarmi an nafsi, ẹni tó fẹ́ báyàn sọ̀kò yóò kọ́kọ́ sọ tiẹ̀ náà, yóò ti mọ̀ pé tó ń wọ́n ṣe tó bá sọ méjì tiẹ̀, yóò tó sọ méjì tiẹ̀ náà. Àgẹ́rì inda kulli jamrat min al-jamrat. Wa yushtaratu fi an-na'ib, wọ́n fi ṣe májẹ̀mú fún ẹni tó bá fẹ́ báyàn sọ̀kò, an yakuna hajjan fala yu'taddu bi ramy ghairi, kó jẹ́ pé nìyẹn náà ń ṣe Hajj, kì í ṣe pé ẹnìkan tí ò ṣe Hajj lónìí kó sáré lọ́wọ́ sọ. Li'anna ghayra al-hajj la yajuzu lahu ramyu la an nafsi wala an ghairi, torí pé ẹni tí ò ṣe kí ni o, tí ò ṣiṣẹ́ Hajj, kò lẹ́tọ̀ọ́ kó sọ̀kò fúnra ẹ̀ ní àbí fẹ́ lómi. Aslu rami, kí ló bí òkò sísọ? Anna shaytan arada li Ibrahim al-Khalil alayhi salatu wassalam fi mawadi al-jamarat. Ààyè tí ṣètọ́ni tí wá bá Anabi Ibrahim òun náà ní gbogbo àwọn àyè jamarat yìí. Faramahu bi sab'i hasayat, Anabi Ibrahim wá sọ lóko méje méje méje. Fani Ibn Abbas rafa'ahu, ní ẹgbà wá fún ọmọ Abdullahi ibn Abbas, ó gbé ọ̀rọ̀ yẹn náà dọ́dọ̀ anabi wípé lamma ata Ibrahim khalilullahi, lamma ata Ibrahim khalilullahi almanasik, ìgbà tí Anabi Ibrahim tó dé àwọn àyè ṣe Hajj, arada lahu shaytanu inda jamratul uqba, èṣù kọ́kọ́ fara hàn ní ìgbà tó wà ní jamratul uqba, faramahu bi sab'i hasayat, ó sì lẹ̀ ní okùn mélòó, okùn méje, hatta sáàkà fil ardi, títí tí èṣù tó fi parẹ́ mọ́lẹ̀. Sáàkà ẹ́ kí nǹkan kó disappear mọ́lẹ̀. Summa arada lahu inda jamratu thaniya faramahu bisabi hasayat, ó tún lẹ̀ lókun méje náà, hatta sáàkà fil ard. Summa arada lahu fi jamratu thaniya faramahu bisabi hasayat hatta sáàkà fil ard. Qala Ibn Abbas ash-shaytanu turjamun, èṣù ni wọ́n lẹ̀ lóko, wa millata abikum tatba'un, sunna Ibrahim lẹ́ ń tẹ̀lé o. Aw ash-shaytanu tarjumun, laysa turjamun, ash-shaytanu tarjumun, èṣù ash-shaytana tarjumun, hadha taqdim al-maf'ul bihi, ash-shaytana tarjumun ay tarjumuna ash-shaytana, èṣù lẹ́lẹ̀ lóko, wa millata abikum tatba'un, ojú ọ̀nà bàbá ilẹ̀ ń tẹ̀lé. Rawahu al-Hakim wa sahahu wa waffaqahu ad-Dhahabi. Wanzur sahih at-targhib wa at-tarhib al-Albani. Wa qad tasahhafa fi isnad al-Hakim ism Hafs bin Abdullah ila Jafar bin Abdullah. Nínú isnad ti Hakim wọ́n gbé orúkọ kan sí kan bẹ́ẹ̀, subhanallah, tó wà láyé sẹ́yìn kí yàrá kí láwọn fẹ́ẹ́ fi lè ṣe ó nídìí, torí pé olè lọ́ máa yẹ̀ wò kọ́ máa ní ah bàbá òsì sọ eléyìí lójú wọn sọ amanatu ilmiya, àìmọ̀ olè lọ yẹ̀ wò nínú Hakim tasahafa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe tasahuf pẹ̀lú ismu Hafs bin Abdullah, instead Hafs wọ́n pè ní Ja'far bin Abdullah. وقد رواه البيهقي عن الحاكم بإسناده على الصواب. بيهقي وقد بوالوني تداج. ففي هذا الحديث بيان، حديث àlàyé wà lórí aslu rọmi, ìpìlẹ̀ sísọ̀kò. Wa taqaddama fi sáyì bayan aslihi, àlàyé nígbà tá à ń sọ̀rọ̀ sáyù ìpìlẹ̀ rẹ̀ yìí àti ṣàlàyé wà fi ilẹ̀ Umm Ismail, òun náà ni ti iṣẹ́ tí ìyá Ismail ṣe. Wà fi tawaf bayanu aslu rọmẹl, nígbà àti sọ̀rọ̀ ń pa tó bí sáyù, Àti sọ̀rọ̀ nípa sábàbí ìpìlẹ̀ tó bí rọ́mọlì náà. Wà wá ìsáàrù nàbí sallallahu alaihi wasallam wa ashabihi alquwwata amama al-kuffar fi umrat al-qada. Rọ́mọlì yẹn ànábì fi agbára hàn àtàwọn sàbí lójú àwọn kèfèrí nígbà tó ṣe umrat al-qada. Wa qad istaqarrat hadhihi al-af'al, àwọn sẹ́yìn ó sì fẹsẹ̀ rinlẹ̀ bẹ́ẹ̀. Wa thabatat fi sunnati Rasul, ó sì fẹsẹ̀ rinlẹ̀ ní súnà òjíṣẹ́ Ọlọ́run fíìlì torípa ànábì ṣe sallallahu alaihi wasallam ìyáha fi Hajj wa umarihi, anabi ṣe inú Hajj rẹ̀ àti àwọn umra rẹ̀. Wal muslimuna yu'aduna iqtida bi rasulillah, àwọn mùsùlùmí ń ṣe láti kọ́ sí ànábì ni o. Lákin ṣùgbọ́n o la yutliquna la jamarat shayatin kama yaquluhu ba'd al-awam. Àwọn jamra yẹn gangan gangan kọ́ lè sùn o. Tẹ́lẹ̀ pé ooo èṣù gangan rèé, orí bó ṣe rí, eré èṣù ń bẹ Mọ́kà là kíní yẹn gangan kọ́ ibi tẹ́ ń lẹ̀kúta yẹn mọ́ wọn lòun gàgà kọ́ lè sùn, gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ àwọn dandangan ní èèyàn bí wọ́n ṣe ń lérò. Wa yaktafuna bit-ta'bir an dhalika bi ramyil jamarat. Wọn wá ní sọ wípé ramyil jamarat, wọn ní ramyil shayatin. Wọn ẹ má sọ pé ramyil shayatin, ramyil jamarat. So inshallah ó yẹ kí abadélẹ̀ lónìí pẹ̀lú ògbọ́lọ́, ṣùgbọ́n natanashat 5 minutes. So Allah tawaful wada àti parí iṣẹ́ Hajj, àwọn fẹ́ dágbére láti kúrò ní Maka. Ṣó ti yé? So má lọ fara pamọ́ kó ní kó ń bẹ̀. So tawaful wada, tawaful wada'i huwa tawafu alladhi ya'ti bihi al-hajj 'inda mughadaratihi Makkah ba'da itmami hajjihi. Ìdáǹkù ní tawaful wada náà ni tawafu tí alálàájì ó ṣe nígbà tí ó bá fẹ́ kúrò ní Makka lẹ́yìn ìgbà tó ti parí iṣẹ́ Hajj. Wa huwa wajib min wajibat al-hajj, ọ̀ranyàn ló jẹ́ nínú àwọn ọ̀ranyàn ṣe Hajj. Lam yurakhas bitarkihi illa lil haid wa nafasa. Wọn ò ṣe ìdẹ̀kùn fún ẹnì kankan kéèyàn ó má ṣe o, àyàfi ẹni tó bá ń ṣe haid àbí ẹni tó rẹ́jẹ̀ haid rẹ̀ àbí ẹ̀jẹ̀ bímọ, àwọn lè máa lọ tí wọ́n bá ṣe, ṣùgbọ́n wọ ẹgbọ́n ló gbọ́dọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì ń bẹ tí wọn ò ní kàǹkan yẹn kún, torí wípé wọn ó ti sọ fún wípé tọ̀ aago 2 ní ọkọ̀ tí ń gbé yín lọ yóò dé o, màá lọ màá lọ màá lọ. Ó ti wá di bí aago 12:30, ẹ fẹ́ tà wá fún wa ṣe é sì ṣúọ̀ pé ọkọ̀ ní bò mọ́ ẹ lọ́wọ́ pé gbogbo ìjọ wo la jí tá tàwáàfù náà, ọlọ́mọ gbà ẹjẹ́ àmọ́ lọ jàre kéèyàn má bu ọkọ̀ yóò ṣàfihàn o lórí tó ṣe yẹn. وتقدم في واجبات الحج والعمرة والاستدلال على ذلك. Gbàdá ń sọ̀rọ̀ واجبات الحج àti umra, ẹ̀rí ti wá lórí eléyìí. Yustahabbu lil mu'tamar, ó bá súnà mú fún ẹ tó bá fẹ́ ṣe umra, inda mughadarati Makkah ba'da al-umra, nígbà tó bá fẹ́ kúrò ní Makkah tó bá parí umra rẹ̀ náà, an yatufa lil wada' wala yajib. Ó ṣùgbọ́n fún ní umra, wọn súnà ló jẹ́ fún ẹni tó bá ń ṣe umra kó ṣe tawaful wada, ṣùgbọ́n wala yajib, kì í sọ̀rọ̀ yẹn fún. Tí ò bá ṣe náà, tó bá kún umra lọ ṣe, kò sí láìfún. Ṣùgbọ́n fún ẹni tó bá ṣe Hajj, ọ̀ràn yẹn ni. Li'anna al-ahadith allati waradat fi wujubihi ja'at fil Hajj. Ẹ wò tahri lọ́dọ̀ àwọn afa, so wọn ò ṣe kìyàs. Gbogbo àwọn àdìs tó wá lórí ìjọ́ràn yẹn tawaful wada fún alálàájì ni, kò sí fún ẹni tó bá ṣe umra, sunna ló jẹ́ fi haqqihi. Wa man kharaja ba'da al-umra ghayra muwaddi'in lil bayt bit-tawaf fihi la yalzamuhu fidya. Ẹni tí ó bá parí umra rẹ̀ tí ó sì láǹfààní fún dìkà àbídìmí láti ṣe tawaful wada, so kò sí tànà kankan fún ẹni tó bá ṣe kí ni umra. Ṣẹ̀rí àwọn kókó kókó tá à ń sọ ẹ̀rí, ẹni tó bá ṣe umra, tawaful wada kò jẹ́ ọ̀ràn yẹn fún, súnà ló jẹ́. Ẹni tó bá àwọn kókó kókó báyẹn pọ̀ náà àwọn kàtà àti kà abẹ́ẹ̀kọ́. So inshallah ta'ala, tí a bá parí dárúsù, tá a bá padà wọlé lẹ́yìn ọdún, á mú ọjọ́ kan Tí ó sì ní pẹ́ tá bá ti padà á fi ṣe bíi quiz. So ẹ̀bùn ńlá sì ń bẹ fún ẹni tó bá gbígbọ́ orókè. So ìyẹn túmọ̀ sí pé nígbà tí tíra ti wà lọ́wọ́ ká lọ rọ́jà rẹ̀, á kó àwọn ìbéèrè bíi 50 àbí 100 jáde mẹ́ ní àwọn kàtà kọ́lẹ̀. So ẹni tó bá ti lè gbígbá orókè, so inshallah àwọn ẹ̀bùn tó peléke tí ó bá jẹ́ pé ọ̀rọ̀ àsìkò Hajj ti lọ gan ni, àbá ní pé bóyá ó lè jẹ́ Hajj. Ṣùgbọ́n náà ẹ̀ kò sí wàhálà, tó bá ti mú passport wá tó sì fi bí 500,000 tó fi lé pẹ̀lú ògùn Ọlọ́run ọlọ́múra yẹn inshallah. Wa idha akhara al-hajj tawaf al-ifada ila hin, tí alálàájì bá lọ tawaf al-ifada rẹ̀ lára tí ó tètè ṣe, ila hin mugadarati Makka, ó lọ lára títí dìgbà tó tó fẹ́ kú Makka, wa safara ba'dahu, kọ̀ wá ṣe tawaf al-ifada, tawaf al-wada, tawaf al-ifada yẹn lọ wá ṣe, ó kàn kúrò Makka ni, ajza'ahu anil wada, ó ti tó fún náà, ìyẹn náà ti rọ́pò tawaful wada. Ṣẹ́gẹ́tì àlàyé tán sọ? Lápèjúwe ń sìn, ó yẹ kó o ṣe tawaful ifada níjọ́ tó sọ̀kò níjọ́ ọdún yẹn, ó ṣe ìjọ́ kejì gbogbo àyàmú tashríkì, ó ṣe tawaful ifada tó fi padà wá Mákà. Nígbà wà padà Mákà, ìjọ́ kẹta tó dé Mákà náà lẹ́fẹ̀ẹ́ máa lọ, ah mi mà ti ṣe tawaful ifada níjọ́ tẹ́ fẹ́ lọ gan lọ́wọ́ lọ sí tawaful ifada ní, ah jẹ́ n fi rọ́pò wàdá náà, wọn lówó lẹ́tọ̀, kò sí láì fi bẹ́ẹ̀, nítorí wípé ilẹ̀ ana àkàrà hádìí albayt, torí pé in tó fi káyìn wíwà ní Mákà rẹ̀ náà, òun náà ní pé ibi tó fara rò káyìn òun náà nílé Ọlọ́run. Walau kana ba'da tawafil ifada ẹ́ sáà, bó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn tawafil ifada yóò ṣe sáàyù o, ṣùgbọ́n tẹ́ pé tawafil wàdáyì ni kò sí sáàyù bẹ́ẹ̀, li'anna sáàyà tabi'un lit tawaf, torí pé sáàyù ó máa ń tẹ̀lé tawafil ifada. Wa fi kulli mina tawaf wa sáàyù dhikrullahi wa du'a'u, gbogbo sáàyù àti tawaf náà ló ládùá kí n yóò ṣàdúrà bẹ́ẹ̀. Wa idha faragha min tawafil wada, tálàjì bá ti parí tawafil wada, mada ala wajhihi, yóò dojú rẹ̀ kọ́ ọ̀nà náà tí ń lọ, yóò dojú kọ́ ọ̀nà tí ń lọ ní o. Wala yamshi inda khuruji min al-masjidi al-qahqari, kò yí ṣe pé yóò wà máa fẹ̀yìn rìn jáde nínú mọ́ṣáláṣí, kama yaf'aluhu ba'dul juhal, gẹ́gẹ́ bí àwọn aláìmọ̀kankan wọ́n ṣe máa ṣe nígbà téèyàn ń jáde nínú gbòòrò, kò fẹ́ kọ̀yìn sí ẹ̀yìn ádàbù náà yóò ní àpọ́nlé Kaaba ló débẹ̀ o. Èèyàn kọ̀yìn sí Kaaba, èèyàn tún débẹ̀ mọ́lẹ́lẹ́, wọ́n kọjú sí báyìí ni wọ́n máa fẹ̀yìn rìn jáde. Mi jẹ́ pé èèyàn lè dáwọ́ nísìnyí ibi tó fẹ́ fẹ̀yìn sí, ọ fẹ̀yìn láì sọkọ̀, ọ fẹ̀yìn láti gbèrò bíi lọ jáde nírò bí títolú, bó lè fẹ́ máa fẹ̀yìn rìn lọ, bó ti ẹ̀jú títolú kìtẹ̀ ni. So wọ́n ní àwọn àfáàsì ní wọn ò ní sọ nǹkan kan àfi nǹkan tí wọ́n rí, àjẹ́ pé ó súnmọ́ káwọn èèyàn kan máa fẹ́ ṣe báyìí. Li'annahu la dalila mina sunna alayhi, torí pé kò sí ẹ̀rí nínú súnà fún eléyìí. Wa huwa minal bid'i al-muhdatha, àdàdálẹ̀ ni o, ziyaratu masjid Rasul sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé gbogbo ohun tí wọ́n fi sọ bí tíra yìí ṣe pọ̀ tó, ní tí wọ́n fi sọ bíbẹ̀ mọ́sálásí ànábì wò kò ju péjì kan náà lọ. So ìyẹn túmọ̀ sí pé kò sí nínú iṣẹ́ Hajj, iṣẹ́ Hajj ti parí. So ti kó o kan l'opportunity pọ̀ wá bẹ̀yẹn náà, kò tún dé ibẹ̀ kó lè gbalada náà ibi àwọn àyè kọ̀ọ̀kan tó wà ń bẹ̀. Yustahabu li Muslim ziyaratu masjid Rasul sallallahu alaihi wasallam, ó bá súnà mú fún ẹni tó bá jẹ́ alálàájì kó bẹ mọ́sálásí oúnjẹ Ọlọ́run kó bẹ̀ ẹ́ wò fún mùsùlùmí, kì í sálàájì nìkan gan, fún gbogbo mùsùlùmí. Li qawli sallallahu alaihi wasallam, anabi la tushaddu rihal illa ila thalathati masajid, èyí dìgbà dẹrù kó mo fẹ́ lọ bẹ mọ́sálásí kankan wò láyé, mẹ́ta péré náà ni. Masjid al-masjid al-haram, masalasi Kaaba, wa masjid ar-rasul, masalasi oúnjẹ Ọlọ́run, masjid al-Aqsa àti masalasi masjid al-Aqsa ní Jerusalem. Rawahu al-Bukhari. Wa lafzu lahu wa Muslim wa qawluhu salatun fi masjid hadha, anabi ní ìwọ̀n tá a bá kínú masalasi mi khayrun min alfi salat fi ma siwa, Ó lóore ju 1,000 ìrun tá a bá kí masalasi mi tó yàtọ̀ sí lọ, illa al-masjid al-haram, masjid al-haram, àfi tẹ́ bá kí ní masalasi ti Kaaba nìkan, ìyẹn 100,000 reward ni. So ìyẹn gbọ́dọ̀ fi sojú kòkòrò gbọ́ àwọn sí olóore báyìí, kó má jẹ́ pé inú hòtẹ́ẹ̀lì lọ́lọ́ jókòó sí. Wàyàtì Muslim ma'a salat fi masjid nabi sallallahu alaihi wasallam bima huwa mashru' fil Madina. Ẹni mùsùlùmí tó bá fẹ́ kírun ní masalasi ànábì, ntọ́ bá òfin mu náà ni kó fi kí nínú ìlú Madina. So ti yé wàyàtì Muslim ma'a salat fi masjid nabi sallallahu alaihi wasallam bima huwa mashru' fil Madina. So àwọn nǹkan tó lẹ́tọ̀ọ́ nínú ìlú Madina tí wọ́n fẹ́ ká ṣe, òun náà ní kéèyàn ó ṣe. Èyàn ó kírun mọ́sálásí ànábì, àwọn nǹkan tó tún bá súnà mú téèyàn lè ṣe téèyàn bá wá Madina náà, èyàn ó tún ṣe. Wọ́n wá salatu fi masjid Quba, ó bá súnà mú kéèyàn lọ kírun ní mọ́sálásí Quba. Ẹ̀rí wà fún pé ẹni tó bá kírun bẹ́ẹ̀, ládàá rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe umra rákà méjì. Wa ziyaratu qabrihi wa sahibayhi, kéèyàn ọbẹ̀ sàárẹ̀ ànábì sàlámù wò àti sàbẹ̀ àwọn sàbẹ̀ rẹ̀ méjèèjì, Umar, Abubakar wa Umar, wọ́n sin wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí náà. Tànàbì lè yóò rí ti Umar, ó rí ti Abubakar, ó sì rí ti Umar, ìyẹn ó rí mbẹ nínú masalasi ànábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ yé, kì í ṣe pé wọ́n sin ànábì nínú masalasi o. Ìgbà tí wọ́n ń fẹ́ masalasi ò ló kó síbẹ̀. Bí wọ́n dẹ̀ ti ṣe, Ọlọ́run kó san ìjọba Saudi lẹ́san dáadáa. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó lè dojúkọ bẹ̀, ẹ̀yìn ni ó máa bọ́ sí. Ní máa ń ṣe mí lè máa dìsìn pé bóun náà ṣe ṣe tẹ, kò sí gbogbo tó fẹ́ dojúkọ, ẹ̀yìn ni ọkọ̀ sí, èyàn ò lè dojúkọ. So bí ó ṣe rí nìyẹn. Bákan náà wà ziyaratul baqi, kéèyàn lọ ziyaratul baqi, baqi kéèyàn bẹ̀ wò náà. Baqi yẹn, téèyàn bá ti jáde ká ní ibi tí kọ́bùrù ànábì wà lélẹ̀, so ọ̀nà tí ó jáde ń bẹ̀ báyìí nínú mọ́sálásí yẹn ni mo rò pé náà kí báàbù sàlám, ọ̀nà yẹn téèyàn ó gbà yẹn, ọ̀nà yẹn téèyàn bá jáde bẹ́ẹ̀, tó bá ń lọ straight, Baqi lèyàn lọ já. So ẹni tó bá ti ṣe ziyara Rasul sallallahu alaihi wasallam, kọ́bùrù rẹ̀ tó ṣàdúrà, ó ti ní nǹkan téèyàn ó ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣàlàyé. Tó bá ti ń jáde báyìí lẹ́nu ọ̀nà yẹn, tó bá wò sàlẹ̀ straight, ibẹ̀ ni Baqi wà. Baqi yẹn dìsìn náà, wọ́n sì tún sìnkú àwọn mùsùlùmí tó bá kú náà. Wọ́n sìnkú àwọn mùsùlùmí. Ẹlòmíì bá kú Madina, ó ṣe wọn pé Baqi náà ni wọ́n lọ sísè. So Baqi yẹn ilẹ̀ lọ́rẹ́rẹ́ ni, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà wọ́n sin àwọn sàbí síbẹ̀ àti àwọn èèyàn míì náà. Wa shuhada Uhud, àti àwọn tí wọ́n kú kú ogun níbi ogun Uhud. Eléyìí kò sí ẹ̀rí kankan wo kò fún un, ṣùgbọ́n tọ́ nígbà tí yẹn ti wà ní ìlú Madina, ziyaratul qubur mina sunna, so ní àfáàfi wọ́n fi ẹ̀kún fún wa. So shuhada Uhud, kẹ́yìn lọ ṣe, wọ́n ti fi bí bábọ̀ àyà, wọ́n ti fi ráǹdì bẹ̀ báyìí torí àwọn kọlọ̀rọ̀ sí àwọn èèyàn. Ẹlòmíì lè lọ mọ yẹra mọ́lẹ̀ ń bẹ̀, ẹlòmíì lè máa bu yẹ̀pẹ̀ ibẹ̀ yẹn, kókó kùtà bẹ̀ kókó wálé. So oríṣiríṣi àwọn kan báyìí. Wàhálì kódà sàárè ìyá wa Khadija ní Maka, sàárè ìyá wa Khadija, so níbi tí wọ́n sin sí, gbogbo yẹ náà làwọn èèyàn lọ sọ di wọ́n lọ jókòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Ọlọ́run kó san ìjọba Saudi lẹ, wọ́n ti kó àwọn ọlọ́pàá sí gbogbo àwọn bẹ́ẹ̀ tó kọ́ mọ́ bá ṣe wọ́n máa ṣe rátirátì bẹ́ẹ̀. Wàhálì khamsa yẹn lati tushra ziyaratuha fil Madina, àwọn ààyè márùn yìí náà la lè sọ pé ó bá òfin mu tí yẹn bá fẹ́ bẹ́ẹ̀ bí kan wò nínú ìlú Madina. Ẹ̀rí pé wọn ò dákọ̀ sàárè Àdìjá radiyallahu anha, wala yushra'u ghayruha, àwọn kò bá súnà mu, kò bófin mu ká máa bẹ sàárè mi wò yàtọ̀ sí àwọn eléyìí, li'adami dalil ala dhalika, torí pé kò sẹ́rí kankan fún àwọn yẹn. Wa fi hali ziyarati al-qubur, gbàtà bá ń bẹ sàárè wò, takunu ziyaratu shar'iyya, kó jẹ́ pé ìbẹ̀wò ìtọ́ bófin mu ni o, yastafidu minha az-za'ir, tó yẹ pé wọ́n tó lọ bẹ sàárè wò, wọn náà ṣàǹfààní látara bẹ̀ tadhakkur al-maut, ìrántí ikú, wal istidad lahu, àti láti pèsè ilẹ̀ fún ikú. Hadith Abi Hurairah radiyallahu anhu wa fi fazuru al-qubura, anábì ní ẹ máa bẹ sàárè wò, fa innaha tudhakkirukum al-mauta, yóò máa rán yín létí ikú, torí pé àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, àwọn náà ti ń rìn káàkiri bẹ́ẹ̀ ṣe ń rìn tẹ́lẹ̀ kan tó dèrò bẹ́ẹ̀. Rawahu Muslim. Wa yastafidu minha ashabul qubur ad-du'a lahum, àwọn òkú náà, àwọn náà ṣàǹfààní bẹ́ẹ̀ sí wáyẹn pẹ̀lú pé inú ṣàdúrà fún wọn.
Kì í ṣe pé ẹnìkan ẹ tọrọ àdúrà lọ́wọ́ wọn, ẹ̀yin lẹ́ẹ̀sì wọn láǹfààní pẹ̀lú kẹ́ ṣàdúrà fún wa. Li'anna nabiyya sallallahu alaihi wasallam, torí pé òjíṣẹ́ Ọlọ́run, kana yazuru ahlal baqi, ànábì ló máa ń bẹ àwọn ahlal baqi, ìmọ̀ ń bẹ̀ wọ́n wò, wa yad'u lahum, yóò dẹ̀ ṣàdúrà fún wọn. Wa yahdharu azahiru az-ziyarata al-bid'iyya, kí ẹni tó bá lọ bẹ sàárè wò kó ṣọ́ra fún àbẹ̀wò ti bídíà allati yud'a fi ashabul qubur wa yustaghathu bihim, èyí tó yẹ pé àwọn èèyàn ó máa pe àwọn òkú, wọn ó sì máa wá ràn lọ́wọ́ lọ́sọ̀dọ̀ wọn. Lè anna du'a ibada, àdúrà tẹ́rí yẹn ìjọsìn ni o, wal ibadatu la takunu illa lillahi wahda, òun tí bá ń jẹ́ jọsìn àgbọ̀dọ̀ dojú lọ kẹ́ni kankan àfọlọ́n, kama qala Allah subhanahu wa ta'ala wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Wallahu wahdahu, Ọlọ́run lóun nìkan, huwa alladhi yud'a, òun là á máa ń pè, wa ghayruhu yud'a lahu wala yud'a, ẹni tó bá ti yàtọ̀ sọ́lọ̀ àá ṣàdúrà fóun ni, àyè pé òun nínú àdúrà tó bá ti yàtọ̀ sọ́lọ̀. Wala talazum bayna alhajj wal umra wa ziyara, falmuslim an ya'ti alhajj wal umra wa ziyara fi safar wahid. Wọ́n ní kò sí nǹkan kan tó so wọ́n mọ́ra wọn, Hajj o, umra àti ziyara, kò jẹ́ dandan kó so mọ́ra wọn. Èèyàn lè ṣe Hajj kéèyàn má ṣe umra, kò sì má ṣe ziyara. Ó sì lè ṣe umra kò má ṣe Hajj, ó sì lè ṣe ziyara kò má ṣe Hajj, kò má ṣe umra. So ti yé, kò sí tàlázùm láàárín wọn, ṣùgbọ́n téèyàn bá lè ṣe gbogbo ẹ̀ papọ̀ náà, kò sí láì fi bẹ́ẹ̀. Fal Muslim an yati al-hajj wal umra wa ziyara fi safari wahid, mùsùlùmí lè ṣe mẹ́ta, ó lè ṣe Hajj, kò ṣe umra, kò ní ṣe ziyara. Walau an yati al-hajj wal umra duna ziyara, èèyàn lè ṣe Hajj àti umra kò má ṣe ziyara, nínú ìyẹn lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ndama hajjajtu, díẹ̀ lókù kí n máa ṣe ziyara Madina gan, because mo ti pẹ́, gbogbo tí mo sì lò Maka náà ni mo ti lò ọ̀pọ̀lọpọ̀. Ẹnìkan ọ̀ràn yẹn gbọ́dọ̀ lọ sí ziyara mi, kì í sọ̀rọ̀ àyàn, kì í sọ̀rọ̀ àyàn bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ ó wù mí kì í ṣe ni, ṣùgbọ́n kẹ́límọ̀ ọ̀ràn àyàn yẹn odidi ẹni tá a fi fà á ọbẹ̀ tó 30 minutes ní hòtẹ́ẹ̀lì, ọ̀ràn kì í ṣe ọ̀ràn àyàn kankan, kì í sọ̀rọ̀ àyàn mo lè má lọ. Wọ́n lẹ́ni tó wá tó ṣe Hajj tí ò lọ Mọ́kà, Hajj rẹ̀ ń rọ̀ rododo, mọ́ tá a ló sọ bẹ́ẹ̀ tí ò ṣe ziyara, Hajj rẹ̀ ọ̀rọ̀ rododo kankan. So ìgbà wa fààyàn títí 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 tó wá di aago bí aago 1 òru ti fẹ́ lù, mo ṣe á lọ wọ mọ́tò Madina. Ṣe jáde máa gba Nàìjíríà lọ́nkọ́ lọ́wọ́ sànù bí aago 1 òru ṣe lọ wọkọ̀ Madina, mo ṣe wá lọ kí ṣubú yìí. So time látó débẹ̀ sí, wọ́n ti ń pè ràn àsùbá, wọ́n fẹ́ kí ṣubú yìí ní Masjid Nabawi. So mo sì tún padà níjọ́ yẹn náà. So ziyara yìí mo fẹ́ ṣe gbogbo ẹ̀ gbà tí ó fi di bí ba'da al-maghrib raja'tu ila Makkah. So just ìjọ kan náà ni. So ìyẹn tún máa pé kò ṣe la yalzam, ṣùgbọ́n tí yẹn bá láǹfààní àti ṣe nínú àwọn iṣẹ́ olóore náà ni. Walau an ya'tiya bi ziyara duna an yakuna ma'a ziyarat Hajj aw Umrah, èèyàn sì lè mú ziyara wá láìsí wípé iṣẹ́ Hajj kankan bá rìn àbí umrah. Waqad awdahtu ma yata'allaqu bi ziyarati al-madina, mo ti ṣàlàyé, mo sì ti ṣèfọ́síwẹ́wẹ́ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú bíbẹ̀ Madina wò fi risalatin mustaqilla, tírà kan bẹ kékeré tí mo kọ, mo ṣàdáyẹn rí ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn ni bi'unwan fadlul Madina wa adabu suknaha wa ziyaratiha, ọlá tí ń bẹ fún Madina, àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún gbígbé bẹ̀ àti bíbẹ̀ bẹ̀ wò. Di tírà kan tí afáwa Abdul Muhsin Al-Abbad tí wọ́n kọ, irú èyí lọ ó tún lọ wà tí yẹn fi máa ní tírà bẹ́ẹ̀ risala bí eléyìí náà ní ṣe tírà lọ. Náà ẹni ok sẹ́yìn ní wa as'alullah ẹ̀yà ẹ̀ṣẹ̀ photocopy ẹ̀fẹ́ ẹni tó bá ẹ lọ so mọ́ afáàtàlá wọn ni. Wa as'alullah azza wa jal, àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ gan yuwaffiqa al-hujjaja li ada'i hajji ala al-wajhi alladhi yurdi, kọ́lọ́run ọba kó fi àwọn Aláàjì ṣe kòǹgẹ́ láti rí ájì wọn ṣe lọ́nà èyí tó yọ Ọlọ́run ọba nínú, wa yaqrubu ilayhi, tó sì lè mú wọn súnmọ́ Ọlọ́run, wa an yaj'ala hajjahum mabrura, kọ́lọ́run ṣe ájì wọn ní Hajj èyí tó ṣe kíni o, èyí tí ó mabrur, Hajj tí ó dáa, wa dhanbahum maghfura, Kọ́lọ́hún kó ṣe ẹ̀ṣẹ̀ wọn ní tí wọ́n forí rẹ̀ jì wọ́n, wa sa'ya mashkura, kó ṣe iṣẹ́ wọn ní iṣẹ́ tọ́lọ́hún bó dúpẹ́ rẹ̀ fún wọn tí ó san wọn lẹ́san. Wa an yuwaffiqa kulla hajjin, kọ́lọ́hún kó fi wọ àwọn alálàájì ṣe kòǹgẹ́ ila an takuna halu ba'da al-hajj ahsan minha qabla al-hajj, kí ìṣesí tí wọ́n wà ṣáájú kan tó ṣe Hajj kó padà tó wá dáa ju ìṣesí yẹn ló ń gbà tán bá parí Hajj tán. Wa yatahawwal bidhalika min al-hasani ila al-ahsani, kó ṣe wípé ìgbésí ayé wọn ó tún wá yí padà tó ti dáa tẹ́lẹ̀ kó tún wá dára lọ́pọ̀lọpọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Wa mina sayyi ila al-hasan, ẹni tó ṣe wípé pálapàla ń bẹ lọ́wọ́ rẹ̀ kó tó lọ sí Hajj, nígbà tó bá dé Ọlọ́run tó yí padà sí dáadáa. Wa kana al-faragu min tahrir hadhihi ar-risala, bàbá ní ìgbà tá a parí tahrir bimana kitaba. So píparí tírà yìí fil yawmi thani ashar min shahr al-jamad al-akhirah, mo parí tírà yìí ní ọjọ́ 12 nínú oṣù jumada al-akhirah sana 1428, a sì wà ní 1437. Ọdún kẹlò ní ìsìn? Naam, mi gbọ́ 9 years. Iṣẹ́ 9 years wọn là ń kà bẹ́ẹ̀ ní wọ́n ṣe kọ́ yìí sí. So ti yé, kódà bàbá àti 100 years bá ṣe máa kà náà nìyẹn. Ló fi jẹ́ pé ẹni tí ó ta kàǹgbà pẹ̀lú àfà níbi ládàá yóò múra, kódà kó lówó jù bẹ́ẹ̀ lọ. Ṣèdí yẹn tó yẹ pé ẹni tó bá jẹ́ àfà kò gbúdọ̀ lé tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn nítorí wọn bá ṣe fún un tó bá ti mọ̀ orí ayé àìtàlùkẹ́ àmà tí wọ́n bẹ. Ẹ wo bàbá bọ́n ṣe kọ tíra wọn bẹ láyé, wọn ò lè mọ̀ láyé fáwọn kan ka tíra yìí Nàìjíríà níbi táwa yìí sí láyé. Bóyá ní tiẹ̀ dé inú òkè náà wọ́n débi rí Àkúrẹ́ ń gbóná gbọ́ tíjà Àkúrẹ́ wọn ò lè má bẹ̀ ẹ̀ka tó aṣọ àṣeyọrí wọ́n láyé ẹ̀fọ́ rẹ̀ wọn ò lè mọ̀. Ṣùgbọ́n ẹ wo bá a ṣe ń ka yìí sí, tàbá kàtá nìyí àtúnṣe àdúrà fún. So ti bọ́rọ̀ àwọn onímọ̀ ṣe rí nìyẹn. So yẹ pé títí títí kódà tó wọn bá tún sí láyé mọ́, wal alimuna wa in matu fa ahya, kódà kan má sí láyé mọ́ bí àlàyé náà ni wọ́n ṣe rí. Wa ọdún tán parí tíra yẹn ni walhamdulillahi rabbil alamin wa sallallahu wa sallama wa baraka ala abdihi wa rasulihi nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ̀rí àwọn àfọ̀ ń súnà bí àfọ̀ ń bídí àti ẹ̀fì mọ̀kún bídí àlàfà kan yóò lè lọ́gbẹ́ bẹ́ẹ̀ sí kàtírà ìtàn ẹ̀bùn ń sèkúlẹ̀ àlà mẹ́ta mẹ́ta kó lọ́ọ́ múlá dá rẹ̀ lọ́ba kìnnì kan ẹ̀ ti mọ ru àwọn tó kọ tírà yìí. Ṣùgbọ́n pẹ̀lú bá a ṣe ṣe yìí náà, a gbọ́dọ̀ ṣàdúrà fún àfọwọ́ Abdul Muhsin Al-Abbad kí Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó gbá èyí tí wọ́n ṣe yìí níṣẹ́ olóore fún wọn, kó sì san wọn ní ẹ̀san dáadáa láyé àti lọ́gbẹ̀dẹ̀ al-qiyama, kí ó fi eléyìí tí àwa náà ń jàǹfààní rẹ̀ yìí kó fi sún ní mizan hasanati wọn. Àkọ́kọ́ tá a bá wo tíra yà rí pé yuhuda wala Yorùbá wọ́n ń fún yàn lọ́fẹ̀ẹ́ ni wọn ò ta. Ṣùgbọ́n gbogbo àwọn màlúmọ́ọ̀tì tí bàbá papọ̀ tí wọ́n fi kọ̀ nǹkan síbí yìí tó súnmọ́ ní káyọ̀ kún rà náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra yẹn àbí kankan. Bí wọn ò sì rà náà, ẹ wo táìmù tí wọ́n fi lẹ̀ láti jókòó láti kà. Táìmù yẹn ó súnmọ́ kó pa táìmù wọn pẹ̀lú àwọn ọmọ kó pa lára, ó súnmọ́ kó pa táìmù àtàwọn ìyàwó kó pa lára, ó súnmọ́ kó pa táìmù àti táìmù fàájì wọn ó súnmọ́ kó pa lára, ó súnmọ́ kó ṣe pé dókítà ti sọ fún àgbà náà kàn máa rest, wọ́n fi àǹfààní yẹn lẹ̀ wọ́n ó ṣe. So làwọn wá ń gbà lọ́fẹ̀ẹ́. So kò sí ní téèyàn lè ṣe fún wa ju kéèyàn ọbẹ̀ lọ́wọ́ bá subhanahu wa ta'ala kó bá wa san wọ́n ní ẹ̀san dáadáa, kó bá wa fi sínú mizanu hasanati, kó lọ́wọ́ bá kó sì bá wa fún wọn ní àtúbọ̀tán dáadáa, dínkù ó tán sórí dáadáa bi rahmati ya arhamar rahimin. Àwa bẹ̀ lọ́wọ́ bá kó jẹ́ kí irú wọn ó pọ̀ lérílẹ̀, kó sì àwa náà lọ́kàn ní irúfẹ́ irú wọn bẹ́ẹ̀ bi rahmati ya arhamar rahimin. Nítorí pé nínú àwọn nǹkan mẹ́ta kan ń bẹ tí ọba jẹ́ àfa tọ́lọ́run bá fi nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣàánú rẹ̀, oore ńlá ni, oore tó tóbi oníkọ́lọ́run fún yàn ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti ṣe ọ́ ní mùsùlùmí, tó fún ọ ní kọ̀náà, tó sì ṣe ọ́ ní ẹni tó ń lo ìmọ̀ tó ní, tọ́lọ́run wá fún ọ ní nǹkan mẹ́ta, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn kì í jẹ́ kí eré pa onímọ̀ ó parí láéláé. Àkọ́kọ́ nú ẹ̀ òun náà ní kọ́lọ́run fún ọ lẹ́bùn àti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àtàlìm. Kò jẹ́ àfẹ́rẹ́ mi báàsù mo lè ṣe mi lè máa kọ́ yẹn. Àwọn míì wà bẹ́ẹ̀ Bó ní ọkọ̀ yín gẹ̀ẹ́ ní gbádùn tó fẹ́ kọ́ yìí. Ṣùgbọ́n ẹlòmíín bẹ́ẹ̀ náà àwọn olùmọ̀ Ọlọ́run ó fún ní ẹ̀bùn àtàlím. Bí bá ń kọ́ yín látàárọ̀ dalẹ́ bí kò má dákẹ́, Ọlọ́run fún lẹ́bùn yẹn. Bákan náà alwa'z wal irshad aw ad-da'wa, Ọlọ́run ó tún fún kọ́lọ̀ ó fún àáfàá ní ẹ̀bùn kó lè ṣe wáàsí, kó lè bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ, kí dáwà kó pàtàkì lẹ́mìí ẹ̀. Èyí lọ síbi báyìí, lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ, lọ ṣe dáwà fáwọn èèyàn, lọ ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni at-ta'lif wa tasnif, kó tún lè kọtíra. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ yẹn, tó bá dásìkò kan ó lè má lè travel káàkiri mọ́, ṣùgbọ́n níbi tó wà wọn, ibi tí ò lè travel dé, tíra rẹ̀ ó dé bẹ̀. Kẹ́rù àwọn bàbá yẹn ní sí ọ̀pọ̀lọpọ̀ dárúsùn wọn inú haram náà ni, wọn ò lè travel káàkiri bá ṣe wà. Ṣùgbọ́n nísìn só ti dé Nàìjíríà bí ò ti dé Nàìjíríà? Bá a ṣe ń ka ẹ̀, wọ́n tún lè máa kà ní Ghana bẹ́ẹ̀, wọ́n tún lè kà ní Ivory Coast bẹ́ẹ̀, wọ́n tún lè kà ní Cameroon bẹ́ẹ̀, wọ́n tún lè kà ní UK bẹ́ẹ̀, wọ́n tún lè kà ní US bẹ́ẹ̀, wọ́n tún lè kà. Bọ́lá ṣe máa ń ṣòro fàáfàá ni. Kẹ́nìkan wá sọ wípé àfẹ́ gbọ́ wá sí Abdul Muhsin, ẹ̀ má jẹ́ ó ṣe wá sí ṣàgbọ́n ní ẹ̀ka ń tara ẹ jẹ́ ṣé wá sí tá a ti gbọ́ Nàìjíríà, tá a ti gbọ́ ní US, tá a ti gbọ́, àfi títí àwọn tíra yóò bá jáde lóko. So ló fi jẹ́ pé èèyàn ò lè curtail influence onímọ̀, pàápàá jùlọ tó bá jẹ́ alimu rabbani tó lè jẹ́ àfàsúnà, kò sí mú mọ́lẹ̀, nítorí pé ibi tó dúró sí òun gan náà bí ò jáde ń bẹ̀, Ọlọ́run ó nà ṣàrà sí tẹ̀ káàkiri gbogbo àyè pátápátá. So ìdí nítorí pé fattaqullaha wa yu'allimukumullah, ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì lórí gbogbo àwọn kátà ń bá ń ṣe, kí á sì rí mẹ̀ẹ̀sìn kárí gẹ́gẹ́ bí in tó ga jù nínú oore tọ́lọ́ máa ń ṣe fún yẹn, kí á má fojú yẹpẹrẹ wo ìmọ̀ ẹ̀sìn àbí wo ara wa látara pa gbé mẹ́sìn lọ́wọ́. Kí ẹ̀ bá ìmọ̀ ẹ̀sìn ló fi àjẹun báyìí, gbogbo àwọn ẹgbẹ́ wọn, àwọn wọlé ẹgbẹ́ la laysa kadhalik. Annasu kulluhum yahtajuna ila al-ilmi shar'i, gbogbo èèyàn ló ní bùkátà sí mẹ́sìn. Ìdá gbogbo èèyàn, annasu jami'u yahtajuna ilayk, kì í ṣe gbogbo èèyàn ló ní bùkátà sí dókítọ̀ àfijọ́ tó bá tó síkì àbẹ́ẹ̀kọ́, o sì lè má lọ, ó lè lọ máa gbó, ẹlòmíì ò jẹ́ ẹ lọ tán bá ẹ̀rí ojú dókítà, ẹ̀ṣẹ̀ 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 ó ti gbọ́ ẹ̀dá kan bá mú kìnnì bá ń pa ìpò kìnnì kan bẹ́ẹ̀ yóò ara rẹ̀ ó sì yà nísìn níta. Ẹlòmíì rẹ̀ ẹjọ́ ń lọ ra bí abátúsà ọ̀dá ẹ bá mi pò pọ̀ níta kọ́lá tahtaju ilay, ṣùgbọ́n la budda an takuna muhtajan ila al-ilmi shar'i, lazim wọ́n gbọ́dọ̀ ní bùkátà sí. So dídà tó dà tó máa dẹ́gbẹ̀ tó bá àwùjọ jẹ́ òní ò jẹ́ kí àwọn èèyàn kà wọn nínú mẹ́sìn ní òjò wọn kà wọn ò ṣe kàkún náà oore ní, torí pé ìyẹn ni ọmọ túmọ̀ sí pé sóò ní ìkíláàsì gan. Jẹ́ pé ní ìsìn bá lẹ́yìn tó bá ti jẹ́ kí ó tó bá ti jẹ́ àfà, gọ́ọ̀mẹ̀ntì ọmọ fún lọ́fíìsì àkà ẹ̀rì gbogbo èèyàn ní ìsìn wọn bá darí lé kí ó ẹ̀rì pa níyàn yẹn ti. Ṣùgbọ́n bí wọn ò ṣe kàkún yẹn gan, oore ló jẹ́ fún wa láti lè mọ̀ wípé àwòrán lè sìnsẹ̀ bí o ṣe gbé ṣàhádà yẹn jáde tíjọba ọ̀gbá yẹn, oore náà ló jẹ́ fún àjẹgbẹ́ pé ìgbẹ́ tó bá ti ní ṣàhádà tànàwíyà lẹ́bù kìíní kan ní wọ́n gbé sí tó tún ju àwọn yòókù lọ, ẹ̀rí ní ìsìn àwọn èèyàn ní lọ sí mẹ́sìn mọ́. Kì í ṣe torí àǹfààní ọmọ yẹn lẹ́mí lọ sí mẹ́sìn o, kì í ṣe pé kóun lè ẹ̀yìn owó wo lọ fẹ́ fi rí, owó wo ni owó wo lọ fẹ́ fi rí. Ṣùgbọ́n tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba ojú gbogbo èèyàn lọ, tọ́lọ́run bá wá wù ọ́ títí Ọlọ́run náà sówó ni àá wà fún ọ. So bọ́lọ́run ti máa ń ṣe nìyẹn. Ọlọ́run ti tàkà fàlà àlámọ̀rẹ́ tí bá ń wáyé mẹ́sìn, ìwọ ni kó tún àníyàn rẹ̀ ṣe, so ti yé, kó o sì má sọ ìjẹ́